Ṣe bóun wá kórè. Ohun tí o bá ṣe ò nílé ayé wá gbèrè rẹ̀. Àṣesílẹ̀ o, olóhùn làbọ̀ wá bá.
Ah, ah. Ta ni mò ń wò yìí?
Bọ́ọ̀lẹ̀ kó lọ lé wèrè kúrò lẹ́nu géètì jàre.
Yes, olóyè. Àbọ̀ fẹ́ kí n fi mọ́tò pa ẹ́ kí n finish ẹ ni.
Tú o, bóun ló ṣe rí lára rẹ̀?
Ah.
Túndé, kí ló ń bá wèrè rojọ́ fún?
Ó ti yé mi.
Lọ já ẹ, lọ já ìgbà tí ìjà kò ná fún mi.
Mọ́mí ẹ̀ máa wọrí, ó ti yé mi. Ọ̀yá, get out!
Get out! Kò lè bu ẹjẹ náà. Ná. Mo ní kò jọ máa ná, máa ná. Ná jáde, ná kúrò street. Máa ná lọ, máa ná lọ. Ná jáde. Ná jáde. Ọlọ́run ló mọ, Ọlọ́run mẹ́ni tó ti disappoint, tó ti lọ gbowó lọ́wọ́ wọn, tó ti lọ yà ní wèrè kalẹ̀. Máa ná lọ, máa ná lọ, kó máa mọ ju bíbá yìí mọ́. Rubbish wo ni ẹ? Tó bá yẹ tó kó padà, kó bá mi pe Pastor Joe kó bá mi sanctify gbogbo area.
Sorry, sorry.
Ọlọ́kadà.
Ẹ má bínú, ẹ má wulẹ̀. Mọ́mí, ibi tí mo ti ń gbé yín bọ̀ ó nọsẹ̀ díẹ̀. So ẹ fún mi ní 150.
₦100 lèmi á san.
Ilé náà kó ṣíṣe owó ẹ̀bà.
Ẹ fẹ́ jẹun.
Mọ́mí, adúrò búrẹ́dì ńlá yìí lẹ gbé fún wèrè. Wèrè lásán lásán.
Oníbi ń pa wọ́n.
Lẹ́ni tó jẹ́ wípé àjẹkù oúnjẹ, òun ni kádàrá àti ẹlẹ́dàá yàn.
Tíyàn bá fẹ́ ṣoore, èèyàn máa ń ṣoore tó jọjú.
Oore tó jọjú dáa lóòótọ́, ṣùgbọ́n ó yẹ kéèyàn wojú kó tó ṣe é. Ṣé mo wípé ọpẹ́ ló máa ń tẹ̀lé oore, kí ọpẹ́ ń tàn kó má bàa lábùkù.
Ṣọpẹ́ nábùkù.
Ah, ọpẹ́ máa ń lábùkù. Ẹ wò mà, téèyàn bá lọ ṣe oore fẹ́ni tójú ẹ̀ dà, tó bá dọjọ́ kejì tó bá fẹ́ dúpẹ́ oore, á ní ẹ ṣé àná o.
Ọmọ mi kò lè dúpẹ́ lọ́wọ́ mi, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ á dúpẹ́ lọ́wọ́ mi.
Ẹ ṣe bẹ́ẹ̀ yín ṣe rò ó nìyẹn. Ó dà bẹ́ẹ̀.
Máa ṣe jẹ́jẹ́ o.
A dúpẹ́ máa ẹ ṣé mà.
Dáhùn sí. Dáhùn sí àbí kí ló ti ń pè ẹ́ náà? Dá mi lóhùn, àgbàyà ni ẹ́, àgbàyà ni ẹ́, olè ọ̀lẹ. Tó fẹ́ pa mí ni, tó fẹ́ pa mí ni, dáhùn sí, dá mi lóhùn, dáhùn sí, dá mi lóhùn, dá mi lóhùn.
Gbó díẹ̀ sí i, gbó bí ajá.
Kẹ́mi gbó, Kẹ́mi gbó àbí, Kẹ́mi gbó àbí, òun ni wàá pa mí, wàá para mi sí ẹ lọ́rùn, wàá para mi sí ẹ lọ́rùn, àgbàyà òṣì.
Wọ́n ṣá àfi tí wàá para ẹ, wàá para ẹ ní. Àwọn èèyàn ti mọ̀ pé mò ń ní ajá kan tí mò ń sìn nílé.
Ah,
Ṣé gbogbo àwọn neighbors wa ló mọ̀ ẹ́? Wàá yes.
dáhùn sí, èmi ajá.
Ṣé tó look, look, jẹ́ kí n sọ kinní kan fún ẹ tí ò yẹ. Obìnrin tó bá ti ń ṣe bíi tiẹ̀ yìí, wọ́n máa ń pa ìtàn fún ni. Mo fẹ́ rán ẹ sílé ni o. Yes. Sórí tó bá yẹ pé bí mọ̀mísí ẹ̀ ṣe ń ṣe leléyìí lọ́dọ̀ dádì, ṣé wọ́n lè gbé oyún ẹ̀ sínú kó lè bí ẹ lọ́mọ, kó tọ́jú ẹ dàgbà débi tí mo fẹ́ ẹ?
Ah,
Wàá ronú sí ni.
dáhùn sí lẹ́nu títí ẹ̀ wọ̀n wọ́n èmi sílé. Ẹjú ẹ̀kọ́. Ah, ayé mi o. Ah, kí ni mo wá débi báyìí torí Ọlọ́run? Kí ni mo wá débi báyìí torí Ọlọ́run?
Ó pẹ́ tí mo ti, ó pẹ́ tèmi náà ti ní sùúrù fún ẹ.
Dáhùn sí. Ẹ́ dáhùn sí.
Kì í ṣe pé àrírú tèmi rí. Tí ó sọ ò lè máa fi pé mi ò make ẹ̀, ẹ̀yin owó pọ̀ lọ́wọ́ mi. Nǹkan kan shut up.
Ọ̀lẹ ni ẹ̀. Ọ̀lẹ ni ẹ̀ jọ.
Ah!
Ẹ ọ̀lẹ ni ẹ̀, ọ̀lẹ ni ẹ̀. Ẹ náà mi ni. Ọ̀lẹ ni ẹ̀.
O fẹ́ gbé mi jẹ.
Ọ̀lẹ máa gbé ẹ jẹ, máa jẹ. Ọ̀lẹ ni ẹ̀, ọ̀lẹ olórun àtọ̀ ọ̀lẹ, ọ̀lẹ. Ẹ lè mọ́wọ́ wá sílé kí ló dé màtí wọ́n màtí wọ́n fẹ́ mi ṣé bí mi ṣe rí leléyìí.
Mo ti gùn lọ́rùn tán. Ẹ àwọn ọ̀rẹ́ mi wà ń tàbí tó wọ́n live good life, but mi ò fẹ́ join wọn torí pé mo ti marry. Mo bí mi ṣe rí, mo bí mi ṣe kùn. Ẹ dáhùn sí, mi ò lo gold. Ordinary costume lásán lásán gan mi ò lò. Torí títí ẹ̀dẹ̀ ní kí ló dé tó fẹ́ pa mí ni? Tó fẹ́ pa mí ni? Òun náà bí mi ṣe kùn. Màtí mo fẹ́ fẹ́ gbà yẹn, ṣé bí mi ṣe rí lélẹ̀? Mo bí mo ṣe tó, ìyá ńlá ni mí, mo sanra tẹ́ pé mo fine gan.
Ṣé wàá gbọ́? Ẹ̀jẹ̀ ríru, òun ló ń try láti fà lẹ́sẹ̀ yẹn o. Hypertension. Òun ló dẹ̀ máa pa ẹ́ pẹ̀lú bó ṣe ń ṣe yìí. So better kó take it easy.
Ẹ wo bó ṣe ń ṣe.
O prayer ò jáde lẹ́nu ẹ̀ rí. O ò fàdúrà ràn mí lọ́wọ́ rí. Ẹ ṣé mi ò gbìyànjú ni? Kì í ṣàṣe pé mo ríṣẹ́ tí mi ò ṣe. Economy country wa ló terrible.
Economy wo?
Okay.
Economy wo ló ń parọ́ mọ́? Àbọ̀lẹ̀ ni ẹ́, o ò fẹ́ nǹkan ṣe.
Ṣé torí pé mo fẹ́ lówó kí n lọ wá mọ sán ara mi sínú oòrùn?
Ok, mo ti gbọ́. Ọ̀rọ̀ ẹ yé mi. Wá gbọ́ o. Ṣé owó last year tí èmi tí mo san kò ní pẹ́ expire, kò ní pẹ́ due, ó kù oṣù kan. Tó bá wá due, tó ń gbọ́, tó bá ń gbọ́ ṣì ń gbà, mi ò ní san. Wọ́n á lé wa kúrò nílé. Tó ti gbọ́, àgbàyà.
Owó inú ilé o ò lè ṣe, ìwọ gan mọ̀ pé o lè ṣe yẹn. O ò lè ṣe yẹn, o máa tó try láti san for this year ni. Ah, but Ọlọ́run. Ọ̀rọ̀ tí etí ikún gbọ́ títí ẹ fi di ni mo ti ń gbọ́ láti àná lẹ́nu Ṣemilóore. I can't just imagine myself being so humiliated. Kì í dẹ̀ ṣe irú mi ò ló yẹ kí Ṣemilóore máa sọ̀rọ̀ bẹ́yẹn sí pẹ̀lú gbogbo àdúrà kan tí mo ti ṣe fún sẹ́yìn. Nígbà tí nǹkan ṣì wà okay fún mi, I can still remember, but èmi náà try now.
Calm down. Ó kún kí hó rúru ká wà rúru. Ṣé orí lálẹ́ àná mo gbọ́ ètò kan lórí rédíò. Ọ̀rọ̀ tí atọ́kùn ètò yẹn sọ, òun gbọ́dọ̀ jẹ́ kọ́rọ̀ tó sọ fún mi kó wúwo lọ́kàn tèmi. Atọ́kùn ètò yẹn ní nínú gbólóhùn obìnrin láti dá obìnrin. Torí ẹ̀ kò possible fún obìnrin láti ní ìwà kan dalẹ̀. Ṣé lobìnrin máa ń yí kó dúró de nìkan? Obìnrin nílé ayé tàwa yìí kò ń dúró. Ṣòrí tí wọ́n bá yí sìn lénìí, wọ́n lè yí sọ̀hún lọ́la. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ nígbàkúgbà tó bá wù wọ́n. Torí ẹ̀ ní ìwà obìnrin kì í ṣe jọ ẹ̀mí lójú o. Ọkùnrin ló máa ṣe rẹ̀ gírí, á múra, á dèrè lókun irin. Yes.
I think that's the reason why I'm here. You see, Ire, jọ máa wò mí níran.
Ọ̀rẹ́, ṣé wàá gbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu mi? Díẹ̀ ọmọkùnrin ò tó. Èèyàn ò gbọ́dọ̀ sùn. Ṣé ẹni tó bá fẹ́ sùn láyé yìí kò ní sùn o. Ẹni tó bá fẹ́ sùn, irú wọn kì í sùn o. Òótọ́ ọ̀rọ̀ tí máa sọ fún ẹnìyẹn. Ó gbọ́ tó máa ń sọ pé ẹni tí wọn ò lé ò lè mọ̀ pọ́n sáré, ẹni tí ò sáré ò lè tètè débi tó ń lọ. Ọkùnrin ló máa àwọn tó ti sún síwájú yẹn, àwọn gbogbo fẹ́ fi space sílẹ̀, wọ́n fẹ́ fàyè lẹ̀ fáwọn tó ń bọ̀ lẹ́yìn. Torí ẹ̀ nìyẹn ò gbọ́dọ̀ sùn. Kò sáyè bí kọ̀kọ̀. Èèyàn máa rápálá wàá já wàá ṣe wàhálà wọ́bẹ̀ yẹn gọ́gọ́. Ibi gíga láyé tèmi o, òkè lèmi lọ o. Ìbẹ̀rẹ̀ ni máa dúró sí, máa maintain sí o. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ fi àyè tiẹ̀ lókè yẹn lẹ̀. Ìwọ náà máa sùn ni, ó ní sùn. That's life.
Mo jìyà, mo jẹ́wé ìyá bàbá. Mo ti tẹ́ lọ́wọ́ tẹ̀bí tara. Ẹ̀sìn mi gan ò gbẹ̀yìn lọ́wọ́ ìyàwó mi. Bàbá, ìgbé ayé mi ń já mi láyà. Kí ló sì fà á? Bí ò sí àìlówó lọ́wọ́. Ẹ̀yin àgbà lẹ́sìn lọ tẹ́ ẹ bọ̀. Ẹ ní àìlówó lọ́wọ́ bàbá àjáyà. Ó sú mi. Bàbá, láàárín gbogbo ọ̀rẹ́ àtojúlùmọ̀, mo ti di òmùgọ̀. Mi ò ju tíntìní lọ báyìí. Bàbá, mo wá wò pé, ṣé bí ó ṣe máa lọ fún mi rèé? Àgbà olówó wa ní ògbọ́n. Olówó ló sì ṣe bí ọba níbikíbi. Bàbá, bàbá, gbogbo ọ̀nà mo fẹ́ ní owó.
Ọfẹ́ sí kẹ́ni?
Mo fẹ́ ní owó, bàbá.
Ìwọ fẹ́ lówó?
Bẹ́ẹ̀ ni bàbá.
Àbí?
Àfihàn déwájú mi. Dẹ́gbẹ̀ẹ́. Ìwọ ọmọ wájú ẹni ọwà ni. Ìwọ ni wọ́n ní kó wá dán mi wò. Èmi kò ṣeé gbéjẹ fájá, kò ṣeé gbémè fájá, kàkà ní ìtajà lẹ́nu. Èmi ni Èmi òkú jẹ́ ń gbọ́ràn kan sàádá. Èmi ni wọ́n wá ń dán wò. Òfúùtù fẹ́ tẹ babaláwo ló pè mí. Babaláwo tó gbọ́ fà yẹrẹyẹrẹ ni mí. Mo tẹ̀, mo bà, mo jẹ. Ìwọ wà lé mi wò. Ìwọ tí mò ń wò yìí, tó wo yí ọ̀ka yìí, ọlá yí ọ̀pọ̀, owó ní lára rẹ̀, ṣèkémí ni owó ní lára rẹ̀ yìí. Nìwọ wà ń sọ fẹ́mi wípé ìwọ fẹ́ lówó. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ ṣe o, àánú rẹ mọ̀ ṣe mí o.
Bàbá,
Wo ojú tí mo dì, tí mo bá fi là, tí mo bá rí ọ, wọ́n dẹ ẹ̀jẹ̀ lù ọ́ ni. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ sí mi kọ́ bàbá.
bàbá wo ni?
Bàbá ewé jẹ́.
Ṣọwọ́ mi wá tí wàá béèrè.
Ha! Kò jẹ́ ń gbọ́ràn ọkọ sàdá. Jẹ́ ń gbọ́ràn. Àánú àwọn òbí rẹ mọ̀ ṣe mí o. Ọ̀dà kò burú. Mo mọ ń tà ṣe fúnrú yín, ó tún wá.
Ó ga o, ẹ wò bójú wọn ṣe le. Ọlọ́run mọ̀yàn tó ń ṣẹ̀. Ó wà lára yín. Bàbá o, bàbá.
Ó ga o, ṣé kìí ṣe ogun ìdílé lélẹ́yìí ṣá? Àbí kí ni ìtumọ̀ nǹkan tí bàbá yẹn sọ? Torí kò yé mi o.
In fact, ó rú èmi gan lójú. Dúró, ṣé mo jolówó ni?
I wonder o.
Àbáṣọ tí mò ń wọ̀ tí gbogbo ò bára wọn jọ yìí, àbí àwọn mi ló dán ju tàwọn ẹlẹgbẹ́ mi lọ?
But ẹ bá ti farabalẹ̀ fún wọn náà, kẹ́ tó wá bínú kúrò ńbẹ̀.
Ah, kí ló ń sọ lẹ́nu ṣe mí lóore? Kì í ṣe pé mo ṣàdédé bínú kúrò ńbẹ̀. Bàbá yẹn pa á láṣẹ ni, ó pàṣẹ fún mi pé tí mi ò bá jáde nísinsìnyí, wọ́n máa dẹ̀tẹ̀ bò mí.
Ẹ́ irọ́ ni o, Ọlọ́run má jẹ́.
Ah, kí ni? Nígbà tó jẹ́ pé ẹ̀tẹ̀ kan ò tí ì bò mí gan, ìwọ gan ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta ní. Àbí?
Kí ni ìtumọ̀ yẹn ń sìn?
Àná, ṣé tí nǹkan bá wọ́ọ̀sì jẹ́lé lọ, ò ní gba ọ̀nà ilé àwọn òbí ẹ lọ.
Ọlọ́run tí ẹ̀ ní jẹ́, Ọlọ́run ní jẹ́ àrírú ẹ̀.
Jọ, oúnjẹ yẹn wà lẹ̀.
Oúnjẹ wà, ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ ń bá yín bu oúnjẹ yín wá.
Ah, I'm tired. Jọ bò fún mi jọ.
Ọ̀tọ̀rọ̀ yìí wá ó yà èmi lẹ́nu o, torí kò tiẹ̀ wá fẹ́ yé mi báyìí mọ́, k'Ọlọ́run ṣàánú wa ni.
So ọ̀rẹ́, bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn.
Mo gbọ́ gbogbo nǹkan tó wí. Ṣùgbọ́n èmi ò fi taratara mọ́ ká máa lọ sílé aláwo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aláwo tó ń wò yẹn, ẹlẹ́tàn ló pọ̀ jù nù wọn.
Má pe àfún ní adúdé àrùn fún mi. You see, in the first instance, ṣebí lánàá nǹkan tó sọ fún mi ni wípé kí n gbé ìgbésẹ̀. And I quote you by your words. Ó ní kí n múra sí ọ̀rọ̀ ara mi, kí n dẹ̀ má sùn tẹ̀tẹ̀rẹ̀.
Dáhùn sí i. Òótọ́ ni mo sọ fún ẹ pé kó má sùn tẹ̀tẹ̀rẹ̀ dí ọmọkùnrin tó. Nǹkan tí mò ń gbìyànjú àti ṣàlàyé fún ẹ lánàá yẹn ni pé kó máa gbàdúrà. Ṣé bí wọn náà ni pásítọ̀? Ṣé bó máa ń lọ church? Kó rí pásítọ̀ ẹ, kó gbàdúrà, kó má sùn, kí ẹlẹ́dàá ẹ má sùn. Nǹkan tí mo mì nìyẹn o.
Ó mọ̀ pé ayé gbẹgẹ́, ayé níkà gan-an, ayé gbẹgẹ́ o. So bó ṣe yé mi sí náà mo ṣe ronú sí i.
Mo mọ̀ pa ẹ gbẹgẹ, ọ̀dọ̀ Ọlọ́run náà lèèyàn máa sá lọ. Let's not forget. Bàbá ìyàwó mi ń ṣe nǹkan lọ́la, ṣé kí wọ́n á gbé ẹ ká jọ lọ?
Ọ̀rẹ́, mo busy gan, má jẹ́ fún ẹ lófo. Ṣùgbọ́n ìyàwó tèmi náà ń ṣe nǹkan, à ń ṣènáwó.
So, ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ń ṣe nǹkan, o lè invite me.
Má bínú sí mi jàre, wo, it's like ṣé mo máa invite àwọn èèyàn tí mi ní lè fún wọn ní jíjẹ mímu ìnáwó tí yẹ kó yẹ bẹ́ẹ̀ tí yẹ kó.
Ṣé bíi tèmi? Ọlọ́run ló ń ṣe jíjẹ àti mímu.
Ó dà mí. Ó dà, má bínú.
Ọ̀rẹ́ bá mi kíyà.
Ó máa gbọ́. Ó take care. Bye.
Àwọn fún àwọn.
Ó dáre.
Yes, sir.
You are welcome.
Thank you, sir. Pastor, ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín dáhùn sí lórúkọ.
Alàgbà Dáǹsì, inú mi dùn láti rí yín.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Inú mi dẹ̀ máa dùn tẹ́ ẹ bá lè fún Ọlọ́run lára ọlá yín, torí inú Ọlọ́run máa ń dùn sí Inú dídùn àti ọlọ́rẹ. Torí mo rí pé ẹni ìbùkún ni, ìbùkún dẹ̀ yí ń ká. Àti wípé àjọ̀dún wa tá a fẹ́ ṣe láìpẹ́, inú gbogbo ìjọ máa dùn sí i tẹ́ bá lè ra odidi màálù kan fún wa ká fi ṣe àjọ̀dún náà.
Kí n ra odindi màálù kan fún yín.
Ó kéré nínú ohun tí Ọlọ́run ṣe fún yín, màálù kan péré.
Dáhùn sí. Dáhùn sí. Dáhùn sí. Dáhùn sí. Dáhùn sí. Dáhùn sí. What's the matter with you?
Kí ni ìwọ náà béèrè lọ́wọ́ mi? Jóná, ṣé bí nǹkan tó sọ fún mi ni pé tàbá dọ́dọ̀ pásítọ̀ yẹn kí n tiẹ̀ tó débẹ̀, gbogbo problem tó ń ṣe mí á ti rí á ti ẹ̀ wá ní gbogbo kọ́tọ̀kọ̀tọ̀ tó ń bá mi sọ. Ó kàn jọ jargons lẹ́nu, èmi ò ráyè gbogbo yẹn.
Dáhùn sí. Níwájú ẹni àmì òróró Ọlọ́run ló ti work out everything.
Àmì kí ló pé yìí? Àmì òróró, àmì kerosene ló bá sọ. Jọ wo o ire, má jẹ́ kí n bínú sí ẹ, inú bí mi gan mo ṣe wà ẹ́. Fún mi lówó kò jẹ́ kí n máa lọ.
Something is definitely wrong with you.
Fún mi lówó ire, mi ò láì jẹ́ kí n mọ́. No, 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 fún mi lówó jẹ́ kí n máa lọ. Tí n bá dúró ìṣẹ́jú kan bí I don't know. Jẹ́ kí n máa lọ tèmi mo ṣe wà. Okay.
Ayé lógún, ayé lágbára, Elédùà, ìwọ ló lè gbà nìyẹn. Ayé lógún, ayé lágbára, Elédùà, ìwọ ló lè gbà ní o. Ọ̀rọ̀ ayé ń tojú sú mi, kò sí sinmi fún ọkàn aráyé. Ìlà ìlò lókè àti ìsàlẹ̀, kí Ẹlẹ́dùà ràn wá lọ́wọ́ láti wẹ òkun ayé já. Ayé lógún, ayé lágbára.
Kábíyèsí o, olówó orí mi, ọkọ mi, àlè mi nìkan ṣoṣo. Tù ó, bó ló ṣe rí lára rẹ?
Fún kí ni?
Ebi ń pa mí, mo fẹ́ jẹun, jẹun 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 jẹun.
Ah, kí ló ṣe olórí burúkú wèrè yìí náà? Dúró ṣé wèrè ara ẹ ti increase àbí?
Dádì mi.
Mo jẹ́ wèrè bíi tiẹ̀. Irú nonsense wo leléyìí náà?
Ẹ̀yin ọmọ, ẹ̀yin ọmọ yẹn ẹ sọ fún dádì yìí, kó fún mi lóúnjẹ, mo fẹ́ jẹun. Ṣèbí wọ́n fún ọ lówó?
Wọ́n fún mi lówó. Báwo ló lórí burúkú ṣe wà pa fún mi lówó? Yes, yes, after that. Ṣé tó bá fún mi lówó? Sórí ₦1,000 tó ń wò lọ́wọ́ mi, 10 kọ́bọ̀ ò lè rí mbẹ̀. 10 kọ́bọ̀ bẹ́ẹ̀ ni kò tẹ̀ sọ́ problem mi gan.
Dádì!
Ló lè gbà nìyẹn. Ayé lógún, ayé lágbára.
Mami o, mo fẹ́ jẹun o.
Elédùà, ìwọ ló lè gbà ní o.
Mummy, mummy náà wà. Èèyàn dẹ̀ ń pè yín látàárọ̀ ẹ̀ dáhùn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́?
Mo ń lọ sí Àbújá lọ́la.
Àbújá ló pè bẹ́yẹn. Ẹ̀yin ọmọ sin ìbúrò tí ẹ̀ ronú risk ṣá.
Kò sí risk kankan. Ah, ebi flight mo fẹ́ gbé.
Kí ló fẹ́ lọ ṣe l'Àbújá?
Mo ti miss Bọ́dá Dayọ̀ náà, mo dẹ̀ fẹ́ lọ rí wọn. Má dẹ̀ padà wá lọ́tùnla.
Ẹjọ́ ẹ̀kọ́ tó bá yẹ kó ń ṣiṣẹ́ owó ni tó mọ bó ṣe ń rí wàá mọ̀.
Fọlákẹ́, àkókò àti ronú kọ́ lélẹ́yìí o. This is not the time to sleep at all. Kí ni ká ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn? Mo dẹ̀ sọ pé ọ̀dẹ̀ jókòó dẹ̀ jókòó dẹ̀ ronú dẹ̀ ronú dẹ̀ ronú.
Kí ló fi pé ká ṣe sí?
Pé madam, pé madam kò dẹ̀ sọ fún wọn.
Is that the right thing to do now?
Yes, yes.
Oh my God. You call her, call her.
Wọ́n ó kàn pé bẹ́ẹ̀ ló wàá gbé flight wàá kàn dé lọ kíyàn.
Tí kì í ṣe pé o fẹ́ ṣiṣẹ́ owó tó máa mú wá fún ẹ, wàá kàn lọ kíyàn wá tún padà. Ta ni? Hello.
Hello, ma. Yes, ma. Yeah, problem wà lọ́fíìsì, ma. Ẹ wọ́n ti confirm ẹ̀ pé container tó ń kó àwọn goods yẹn bọ̀ ó ti dà sómi, ma.
Kí ló wí náà? Ọjà.
Bẹ́ẹ̀ ni ma, bẹ́ẹ̀ ni ma.
Ẹlẹ́dàá mi. Kí ló ṣẹlẹ̀? Mo pé ara mi dé. Gbèsè dé.
This issue is complicated now.
Yes, I know that. No. What are we going to do? Oh my God.
My phone, my phone.
Ah, yes. Hey! Ah!
Ẹ take it easy. Kí ló ṣẹlẹ̀?
Ọjà 57 million. Ah! Ẹlẹ́dàá mi o.
Ṣé torí ẹ̀ lẹ ṣe wá pariwo tó tó lè?
Yéé!
Ẹ ní sùúrù, ṣé fẹ́ para yín ni? Ah, ẹ wò mummy, ẹ dìde, ẹ dìde.
Ah!
It's okay.
Mo ń bọ̀.
What?
Àbí kò gbọ́, àbí kò gẹ́ẹ̀tì nǹkan tó ń sọ ni? Wọ́n bá mi dá nọ́mbà yẹn padà. Bá mi dá nọ́mbà yẹn padà.
Kí lẹ fẹ́ ṣe?
Àbí mò ń lálàá ni?
Oh my God.
Ẹlẹ́dàá mi ṣàánú mi.
Ẹ ní sùúrù now.
Ee! Mo ń bọ̀. Bá mi pé, bá mi pé, bá mi pé, bá mi pé, bá mi pé.
Ẹ ní sùúrù.
Ọjà 57 million. Ah!
It's okay.
Ayé mi o. Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Bá mi pé. Mo ní kó bá mi pé. Ah!
Mommy, you're shouting. Ah!
Dá mi lóhùn. Wọ́n.
I know kankan báyìí náà.
Ẹ jọ̀ọ́ bá mi pé. Bá mi pé, bá mi pé, bá mi pé. Òun ni rìdá nọ́mbà yẹn padà. What? 57 million. Oh my God.
Mo ti pè é.
Ó yẹ dá mi pé, ṣó ti dáhùn? Bá mi pé. Ṣó ti gbé, ṣó ti gbé, ṣó ti gbé? Ó gbé.
Mommy, ẹ ní sùúrù now.
Ah!
Wait. It's okay.
Ẹlẹ́dàá mi o.
Take it easy now.
Ó ti tán.
You're shouting.
Ara mi dé. Ara mi dé. 57 million. 57 million.
Ṣé máa ṣàrò
Ah! 57 million.
Ẹ jọ̀ọ́ sir, mo need help yín sir.
Ṣé kò sí problem?
Ẹ mo wá rí uncle mi kan. Ṣùgbọ́n tí mo dé gate wọn, actually mo ti pè wọ́n tẹ́lẹ̀. Ìgbà tí màá dọ́dọ̀ wọn, mo kàn rí pé wọ́n ti gate, mi ò dẹ̀ bá wọn lé. Mo dẹ̀ fẹ́ máa padà. Mi ò bóyá mo rí change díẹ̀ bí kan fún transport yìí sir.
Ah, oh, stranded nìyẹn.
Bẹ́ẹ̀ sir.
Ah ah, lágbára fẹ́yìn ọmọ country yìí o. So that is to say, nǹkan tó bá dé nìyẹn lọ́wọ́ ọ̀sán yìí. Ṣé corporate beggar ni ká pè ẹ́ bẹ́yẹn? No, bó tiẹ̀ ṣe múra yìí, ṣé ó yẹ kó dẹ̀ tó máa gbérú ìwà yẹn kó tún gbé wọ̀ wá ń tọrọ? Jọ̀ọ́nà, ṣé bó ṣe rí mi yẹn, mo jọ Dangote àbí Ọ̀tẹ́dọ́lá lè mo jọ? Tó wá dẹ̀ rò pé the next thing ni pé kó máa béèrè owó lọ́wọ́ mi. Ká tẹ̀ wá gbà pé mo ní owó gan, mi tiẹ̀ ní, bọ̀ ká gbà pé mo ní, mi ní fún ẹ. Mi ń ṣe bùjẹ́bùdànù, èmi ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn. Ah, ó dẹ̀ possible kó ní nǹkan míì tó ń wà ládùúgbò, ó jẹ́ ṣọ́ra ẹ̀.
Ẹ sà, kò yọ nǹkan kan sir. Ọ̀gá.
Ohun tí o bá ṣe o, wàá gbèrè rẹ̀. Àwọ̀ fún àwọ̀, àwọ̀ fún àwọ̀. Ohun tí o bá ṣe o, wàá gbèrè rẹ̀. Ohun tí o bá gbìn, ṣe bóun wá kórè. Ohun tí o bá ṣe o, wá gbèrè rẹ̀. Àṣesílẹ̀ o, mo lóhùn làbọ̀ wá bá. Ohun abágbélé ayé ṣe, a ó gbèrè rẹ̀. Àwọ̀ fún àwọ̀, àwọ̀ fún àwọ̀. Ohun tí o bá ṣe o, wá gbèrè rẹ̀. Ṣe rere torí ọ̀la, ṣe rere torí ọ̀la o, ṣe rere torí ọ̀la. Ilé ayé ó gbẹ̀gẹ́, ó lógun, ó ga gan o, ṣe rere torí ọ̀la. Ṣe rere torí ọ̀la. Ṣe rere torí ọ̀la. Ṣe
Tó bá máa jáde, drop key. Several times máa lè máa complain, jẹ́ ká máa fi key ní òní.
Àwọ̀ fún àwọ̀, àwọ̀ fún àwọ̀, ohun tí o bá ṣe o, wàá gbèrè rẹ̀. Àwọ̀ fún àwọ̀.
Ah, daddy, ẹ kúlé.
Dúró síbi tó wà yín, níbi tó shut up. Daddy, daddy, mummy ni. Dúró ná. Ẹ̀mélòó ni màá sọ fún ẹ, ìwọ tó pera ẹ ṣe mí lóore àbí mi máa fọ oore tó ń ṣe ra yìí? Ṣé mi lọkọ nù lé àbí wọ? Ṣé several times mo ti máa sọ fún ẹ wípé tó o bá ti fẹ́ rìnrìn ìyá ẹ lọ, ìwọ ló mọ jágbajàgba ìrìn tó ń bá kiri. Then you drop the key. Báwo ni èmi mo nílé inú ilé mi? Báwo ni màá ṣe máa wá tì mí mọ́ta ń bí? Mo jẹ́ gẹ́gẹ́ bí ẹranko.
A lè sọ o. Dáhùn sí mi àbíkí lọ́sí ń pè é lọ. Èmi onírìn òṣà onírìn ìyà lẹ́nu títí ẹ. A kò ń ṣe ẹjú ẹ o. Ẹjú ẹ kọ́, mi ò blame ẹ. Ẹ mi ò blame ẹ.
Ó dàbí pé àwọn nǹkan kan wọ́n ń kì ẹ́ láyà. Sórí ìwọ àtàwọn tó ń kì ẹ́ láyà yẹn, ẹ máa jẹ̀yà ẹ fi wé ìyá ẹ tó máa fi dá agbádá sọ́run ara yín.
Story. Story, wọn ò bí ẹ dá. O ò tó bẹ́ẹ̀. Tó bá kí n ṣe àwọn òbí mi tó ní pé kí n fẹ́ ẹ ní ìwọ sí èmi. Mi ń fi àgbàlagbà, mi ń farúgbó, ó ti dàgbà ju fún mi. Ẹ àwọn ọmọ mi ló ní pé ẹni yìí yóò yàn gidi ni o, pé kí n fẹ́ láì mọ̀ pé àwọn lásán lásán ni mò ń fẹ́.
Sórí àwọn tó mẹ́nubà yẹn, àwọn yẹn gangan gan, ṣé wọ́n mọ nǹkan tó ń pè ní àwọn nílẹ̀ Yorùbá? Dúró ná, ṣé ìwọ̀nba nǹkan títí tí mo kàn ń rí tó yẹ pé tí mi ò bá hùsù báyìí Kẹ́mi fẹ́ ikú mi ní rí nǹkan kan, mi ní rówó. Ṣé ìwọ̀nba owó tí n bá wá ti wá rí yẹn kí lè máa fún ọ sígbó kí n máa jọ́sẹ̀ ni àbí ẹni tó rí ẹ̀ ò pé tí ò ṣiṣẹ́ kó tó rówó, àbí ìwọ̀nba oúnjẹ tí n bá rà sínú ilé yìí wàá sọ pé ó yẹ ká máa fáwọn àlejò lóúnjẹ, ká máa ṣe gbogbo àwọn nǹkan tí a responsible woman.
Ní sùúrù, ṣé o mọ̀ pé givers never lack? Tó bá fún yàn ní nǹkan, Ọlọ́run àdàkàrà fẹ́ nílọ́po ìlọ́po. Ṣùgbọ́n àwọn tó ṣe wà, family àwọn ò gbádùn àwọn, ọ̀rẹ́ àwọn ò gbádùn àwọn, ìyàwó àwọn, kódà gan ọmọ àwọn gan kò gbádùn, even àwọn gan fúnra ara rẹ̀ gan pàápàá kò gbádùn ara rẹ̀. So mo ti pẹ́ tì sáyé ẹ, mo ti fi ẹ́ sílẹ̀ sáyé ẹ, kó tó wà ní kó fi láì fi ṣe.
Ìpàǹpara ẹ̀ ó lóun pàjá. Sórí ọjọ́ tí wọ́n bá ti rí èèpà sọ fún wípé tí ajá bá ti ń dọ̀rùn báyìí lòun náà dẹ̀ máa ṣe kí ni tó máa tẹ̀lé ìpà mọ̀ pé nǹkan ń para òun ni. Now a responsible woman ṣe bó dẹ̀ yẹ kó múra sí ọ̀rọ̀ ọkọ ẹ̀ tó bá fẹ́ rí bó ṣe rí for now, torí tó bá dáa ìwọ náà ló máa jẹ léè tó jù ń bẹ̀. Tó ti yẹ àwọn obìnrin gidi, obìnrin gidi ní ilé ọkọ, wọ́n mọ bó ṣe máa ń múra sọ̀rọ̀ ọkọ wọn. Ìwọ ò bá mi múra sọ̀rọ̀ ara mi, ò kàn rìn ìrìn ajá káàkiri, ò kàn rìn ìrìn wèrè káàkiri náà.
Dúró náà, ṣé mi ò try tó? Dá mi lóhùn, ṣé mi ò try tó?
Ní gravity wo
Yes, mo ti try tó.
tí kí ni fi ṣe kí ni
Everywhere tó bá lọ sí pé kó máa ṣe sádàkà, kó máa fáwọn èèyàn lówó, kó máa fáwọn èèyàn lówó, ṣùgbọ́n ó kọ̀.
kí máa fọ́ ọ kí ni?
Yeah, mi wọ́n sọ pé kò fún ọ. Tó bá rí èèyàn, ok, bí i ₦50 ló ní, bí i ₦100 lọ́wọ́, ṣáṣí méjì fún wọn ₦50 kó fi ṣe wọ́n láàánú.
No, ṣàṣì mẹ́wàá ni. Ṣàṣì bá ṣe kọ́ ẹ nílé tiẹ̀ nìyẹn. Bá ṣe kọ́ ẹ ní. Sọ́ọ́rí èmi today is the last day fún ẹ.
Tó fẹ́ náà mi ni.
Mo máa fún ẹ po lẹ́lẹ̀ báyìí. Máa fún ẹ po lẹ́lẹ̀. Ọjọ́ tó bá tún tì mí mọ́ ni. Bóyá èmi lọ́kọ, bóyá ìwọ ni. Àjẹjọ́ máa mọ̀.
A ti rí, you are the husband, yes.
Abeg, give me my key.
Tó fẹ́ náà mi ni, yá kí n sílẹ̀kùn fún ẹ.
Ó dẹ̀ fún mi key. Ok, wọ́n á tó dá wa mọ̀. Sọ pé.
Ẹ ṣe ń pariwo lé wa léra lórí.
Ok, ok.
Ẹ bára yín dà.
Tí ilẹ̀kùn fún mi.
Ẹ dé ẹni.
Ayé lógún, ayé lágbára, Elédùà, ìwọ ló lè gbà nìyẹn.
Pain is too much. Tí ẹ wojú mi. This pain is too much. Ara mi. Ara ò ní ní ẹ̀. Ẹ́ ó dà tí ẹ wojú mi, kó rẹ́rìn. Ẹ́ mi tí jẹun látàárọ̀ tó ní kí n wá tí bá ẹ wá. Pẹ̀lẹ́, ara ò ní ní ẹ́. Rẹ́rìn sí mi. Ara ò ní ní ẹ́. Ó dà bóyá tí nọ́ọ̀sì bá ti dé, màá ní kó bá mi pe dókítà. Bóyá wọ́n tún máa fún wa ní òògùn mi. Ṣé o ti gbọ́? Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ mummy.
Àǹtí nọ́ọ̀sì, ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ wò ó, lẹ́yìn tẹ́ fún ọmọ mi ní gbogbo omi yẹn tán, ó ní ara yẹn ṣì ní òun. Ẹ bá mi sọ fún dókítà bóyá wọ́n máa tún mú òògùn tó máa kọ fún un.
Ẹ pẹ̀lẹ́ mummy. Ọlọ́run á fún wọn lálàáfíà.
Àmín.
Kò sí patient tó wọ bí tí ò fẹ́ sáré rìn jáde. Ọlọ́run máa fún wọn lálàáfíà.
Mo ti gbọ́, ẹ ṣé ẹ lè bá mi sọ fún, ẹ lè bá mi sọ fún dókítà.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ kú ìtọ́jú mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mummy.
Ó jàre. Ṣé o ti gbọ́? Wọ́n lára ẹ máa yá. Ẹ́ it's only a passing phase.
Ẹ pẹ̀lẹ́ mummy.
Ah, àǹtí.
Ẹ kú ìtọ́jú mà.
Ẹ wò, òun náà ni mo ní kí wọ́n bá mi pe dókítà. Ó ní bóun ṣe gba gbogbo kíní tán báyìí lára tún ní òun.
Ẹ ṣàánú mi, ẹ bá mi sọ fún doctor bóyá ó lè bá wa prescribe oògùn mi.
Ẹ gbọ́ àǹtí. Yes, this pain is too much. Ah.
Ẹ pẹ̀lẹ́, kò sí problem rárá. Ẹ mummy, ẹ pẹ̀lẹ́ máa, Ọlọ́run á fún mi lálàáfíà.
Àmín.
Dókítà náà ló rán mi sí yín.
Kí ló sọ?
Wọ́n ní kẹ́ ẹ yọjú sí wọn lọ́fíìsì.
Wọ́n ní wá.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sí?
Rárá má.
Ẹ ṣe ẹ àǹtí, ṣé kò sí nǹkan?
Kò sí nǹkan kan, mummy.
Doctor, mo ró níṣẹ́ yín.
Yes, èmi mo ní kàn pè yín wá. Mo rí gbogbo akitiyan yín láti jẹ́ kí ọmọ yín ó gbádùn. You have spent much. Ẹ ti náwó gan. Mo dẹ̀ pray pé Ọlọ́run máa fún un lálàáfíà.
Àmín, àmín.
Ṣe rí àìsàn tó ń ṣe ọmọ yín yẹn? A ti sa gbogbo ipá, a dẹ̀ ti sa gbogbo agbára láti tọ́jú ọmọ yín àti láti jẹ́ kó ní àlàáfíà. Ṣùgbọ́n ó dàbí pé pàbó ni gbogbo ẹ̀ ń já sí. It's like the problem is more of spiritual than medical. So ó máa wà advisable tí ẹ bá lè ṣe ìtọ́jú ẹ̀ síbòmíì.
Doctor, mo ti gbẹ́bọ nílé aláwo. Mo ti ṣètùtù nílé oníṣègùn. Ìràpadà pàápàá kò gbẹ́yìn nílé wòlíì. Gbogbo ẹ̀ pàbó ló já sí. Pàbó ló já sí. Mi ò lè gbọ́mọ sínú ilé kó wà lọ́wọ́ mi. Kí n má lè tọ́jú ẹ̀ ni mo tún ṣe gbé wá sọ́sìpítù.
Ẹ madam, ṣé rí tí n bá sọ pé kẹ́ lọ máa mú owó wá sí àbí pé kí n máa fún yín ní hope pé ọmọ yín máa gbádùn, mò ń tàn yín ni o. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ fi ẹsẹ̀ ilé tọ̀ ọ́. Ọmọ Yorùbá dẹ̀ níyìn o, ẹ ṣe bí Yorùbá.
Ló lè gbà ní o.
Táwọn mò ń wò yìí.
Big baba.
Àwọn tèmi, kí ló ń ṣẹlẹ̀ náà?
Ẹ̀gbọ́n, ó ga gan, mi ò tiẹ̀ wá rí lẹ́yìn ọjọ́ 3 yẹ́ ẹ̀ tí ẹ pè mí. Tẹ́lẹ̀ ẹ máa ti pè mí, ẹ fún mi iṣẹ́ 2K, 3K, even four ngbà míì tẹ́ bá ń lọ club. Àbí ẹ ti ní bike man míì tó ń gbé yín ni?
Ọmọ jẹ́njá ìtàn, kò sí nǹkan kan o, kò sí nǹkan kan, ìgboro gbẹ o, nọ́tì nọ́tì, ìgboro rẹ́rìn o. Mo ṣe wáyé, kò sí nǹkan kan, mo kàn ń package ni, kò sí nǹkan kan, má jẹ́ ń tẹ̀ ẹ́.
Ẹ̀gbọ́n, bẹ́yìn bá ń tàn mí, èmi ò lè tán ara mi. Ìdí ni wípé bí gbòòrò rẹ́rìn, ìyẹn ò kan lé agbájé. Kò kan agbájé. Ìyá tẹ́ ń bá ń ṣiṣẹ́, ṣe bẹ́ẹ̀ sọ fún mi bó ṣe ń yaṣu fún yín, bùjẹ́ bùsọ̀ dànù. Ṣe inú kan ẹ̀ẹ́rún tó ń ṣẹ́ sílẹ̀ táwa ń jẹ yẹn gan, nǹkan ni lọ́dọ̀ tàwa. So bí nǹkan ò bá dùn, kì í ṣe bí kókó wá dùn lọ́dọ̀ yín. Ẹ̀yin náà wò náà, ẹ wò látòkè délẹ̀, ẹ wò ọmọ, ẹ wò ọmọ náà.
Wo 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 wo, jẹ́ ń já ìtàn. Sórí àdúrà tá a máa gbà ní pé Ọlọ́run jọ̀ọ́ o, aago wa tó ti ń lọ wájú tẹ́lẹ̀ kó má ṣe kíni, kó má padà padà sẹ́yìn. Sórí Madam Kíkíró tó dárúkọ yẹn, nǹkan ti bàjẹ́, kò sí nǹkan kan mọ́, gbogbo ẹ ti gbẹ, everything ti tán pátápátá pátápátá. Ètò tẹ̀ ń dùn jù ni pé jàǹbá lọ́tún, jàǹbá lósì, àwa gan tá a bá ṣiṣẹ́ gan orí ló kó wa yọ. Ọ̀ ẹ tó bá ń ṣe akágan ni bóyá ìṣọwọ́ lélẹ̀, bóyá ìṣọwọ́ lélẹ̀, tó bá ní kò mú kan, tó bá ní kò fún ẹ ní nǹkan báyìí, gbogbo ẹ̀ pátápátá ló máa calculate. Ọjọ́ kan mo gbé lọ sí Calabar, nígbà tí màá dé òní èlò fún mi.
Èló ló fún yín?
₦800. Ó tún wá sọ mi pé eré o.
Ire ni kíni? Ibi nìyẹn náà.
So ṣé mo ṣe wà gbogbo packaging mo kọ̀ wí pé à káṣí má tiẹ̀ tún ni. Ṣé o mọ̀ pé tí olówó bá di tálákà láàárín ọdún kan, kò sẹ́ni tó máa mọ torí àwọn nǹkan tó ti ní. Ọlọ́mọ ayé ká padà di tálákà. Gbogbo eléyìí tí mo rẹ́ pé káṣí má kàn tún gbòòrò ni o.
Ẹ wo, àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Èèyàn lẹ́yìn, ẹ̀yin ti wúlò fáwa gan. Èmi ò ní owó, ṣùgbọ́n mo lájò. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé ẹ jẹ́ ká ríra lọ́la.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ báyìí.
Irọ́ irọ́ irọ́, àkíyèsí kankan lè sọ báyìí. Èmi ṣe ń jáde ni. Kò ní pè mí báyìí. Ẹ jẹ́ kí èmi sì wọ gbòòrò lọ. Tó bá ti di lọ́la, ẹ jẹ́ ká pàdé. Ìgbà wo ká fi sí?
Ọ̀la, àmọ́ jẹ́ kó jẹ́ nǹkan bíi 7 yẹn, màá ti drop eléyìí tiẹ̀.
Lọ́la 7, ẹ kò sí wàhálà.
Jọ má gbàgbé mi o. Jọ o, kò sí nǹkan kan o.
Àgbàgbé yín bo.
Kí ló tún dé? Ọkọ mi, kí ló dé? Wo bí wojú mi. Kí ló tún dé? Kí ló ṣẹlẹ̀?
To die.
Ah! Ìṣẹ̀dá ẹ̀ kọ́ ò ní kú o. Irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu yẹn? Báwo ló ṣe ń ṣe ẹ́?
Ṣàánú mi.
Pẹ̀lẹ́ o, ìyá Arámidé.
Ọ̀rẹ́ mi.
Kí ló dé o sùn ni?
Irú òru wo ni mo fẹ́ sùn? Ọmọ yìí ló dédé ló ń yí ló ń yí. Tó bá gbọ́ nǹkan tó sọ jáde lẹ́nu. Tó bá gbọ́ nǹkan tó sọ jáde lẹ́nu, ah, orí mi ò ní gbà Bọ̀dé, orí mi ò tún ní gbà Bọ̀dé.
Ọlọ́run ní jẹ́ ẹ̀.
Ìṣẹ̀dá mi ò ní gbà Bọ̀dé.
Àmọ́ ohun tó tiẹ̀ jẹ́ kí n dédé jí, òun làlá kan tí mo lá.
Báwo ló dẹ̀ ṣe wá là?
Ṣe ni mo rí bàbá mi tó ti kú.
Ìyẹn dádì ẹ.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá bá mi, wọ́n bá mi kẹ́dùn. Ah, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, wọ́n bá mi kẹ́dùn, wọ́n ń pàrọwà fún mi. Ṣùgbọ́n kókó tó wà níbẹ̀ ni pé wọ́n ní kí n lọ sí ọ̀dọ̀ wòlíì kan ní orí òkè tẹ̀lé mi lọ́nà ọ̀dọ̀ yìí.
Ẹ̀ ṣé yẹn ló wá ń bọ́dà ẹ̀?
Mi ò dé gbogbo bẹ̀yẹn, mọ̀ pé mi ò kúrò lẹ́kọ̀ọ́.
Àti lọ sí Ìdànrè ò nira. Tó bá ti dé Òṣòdì, wọkọ̀ Àkúrẹ́. Bó dẹ̀ lọ sóṣòdì, bó jọjọ́ ta ló bá lọ, wàá rọ́kọ̀ Àkúrẹ́ ńbẹ̀. Tó bá ṣáà ti dákúrẹ́, ẹni ọlọ́kadà tó bá ti rí, ìwọ sọ fún wọn pé ká gbé ẹ lọ síbi tó ti máa wọkọ̀ Ìdànrè, ó tán.
Ṣó mọ̀ bẹ́ẹ̀?
Ṣebí Ìdànrè ni. Mo ní Ìdànrè ò lera àti mọ̀.
Ọmọ yìí, ẹ̀rù bà mí.
Ọlọ́run á bá wa fún lálàáfíà. Wàhálà rẹ lórí rẹ kò ní já sásán.
Àmín, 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 àmín.
Lágbára Ọlọ́run, ara ẹ̀ máa yá.
Ojú mi ọmọ yìí, ojú mi, ní kò wò báwo ló ṣe ń ṣe ẹ́.
Fọkàn ẹ balẹ̀. Ọ̀rẹ́ mi, mo ní kó o fọkàn ẹ balẹ̀.
Bó ṣe ń ṣe yóò yé mi, bó ṣe ń ṣe yóò yé.
Olówó orí mi, lè lérò wípé mò ń bínú sí i. Kò rí bẹ́ẹ̀. Inú mi ni ò dùn because kò dánmọ́rọ́ fún wa. Ẹ má bínú sí mi.
Now, ṣe mí lóore.
Yes, dear.
Níbi tọ́rọ̀ tí ẹ dé yìí náà, kí ló rò pa lè ṣe?
Ọkọ mi, ẹ ṣé fún ìbéèrè. Ṣé rí ọ̀dọ̀ bàbá yẹn lẹ máa padà sí o.
Bàbá wo?
Babaláwo yẹn náà tẹ sọ̀rọ̀ ẹ̀ fún mi ni.
Babaláwo.
But ọkọ mi, babaláwo yìí náà, mo believe pé tẹ bá dọ́dọ̀ ẹ̀, a máa rọ́nà àbáyọ. So ẹ padà sọ́dọ̀ ẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run.
Bàbá yẹn mi kò rí tara ẹ̀ gan tó máa fi rí tọmọ ẹlòmíì.
Bàbá yẹn ò rí ta rẹ̀.
Yeah.
Nǹkan tí bàbá yìí sọ, òun ni pásítọ̀ sọ. Òun náà ni àáfàá sọ. So kí wá ní ìyàtọ̀?
Tó bá tiẹ̀ wá jẹ́ pé same thing ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ, kí ló dé tó jọ́dọ̀ babaláwo ló ń recommend pé kí n padà sí?
Ẹ kàn ń ṣì mí gbọ́ ni o.
Mi ò ní interest.
Ẹ kí ló sọ́ọ̀sì? O ò ní interest. Tó fẹ́ gbọ́? Nígbà tí bá bẹ̀rẹ̀ sí ní díò pẹ̀lú ẹ̀ wà ní interest. Tó ti gbọ́ aláìní tìjú àgbàyà òṣì.
Àwọ̀ fún àwọ̀. Àwọ̀
Ẹ̀ka Ìdànrè, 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 one more chance, Ìdànrè. Ìdànrè, one more chance, Ìdànrè.
Ohun tí o bá gbìn, ṣe bóun wá kórè. Ohun tí o bá ṣe o.
Ọ̀gá mi ìbílẹ̀.
Ìwọ láyé ẹ.
Ọ̀gá mi.
Kí ló wá fún?
Àlọ́ wà rọ̀dá ọjọ́ sáwọn aṣara yẹn gbìyànjú.
Ẹ fi ẹ ó mọ̀ ẹ tí bá dé ṣógbó a máa ríra.
Ẹ jọ̀ọ́ dírẹ́fà, orí òkè tẹ̀lé mi ni mò ń lọ.
Màmá mi, kò sí problem, tá a bá dé junction yẹn náà, màá drop yín, ọ̀nà ọ̀dọ̀rẹ̀ náà ni mà.
Tí a bá tiẹ̀ ti débẹ̀, màá sọ ibẹ̀ fún yín torí after junction tẹ́yìn ti fẹ́ bọ́ọ̀lù yẹn, ibẹ̀ lèmi náà ti sọ̀rọ̀, so máa jẹ́ kẹ́ mọ̀.
Ṣe rere torí ọ̀la. Ṣe rere torí ọ̀la o, ṣe rere torí ọ̀la. Ilé ayé ó gbẹ̀gẹ́, ó lógun, ó gàgán o, ṣe Ṣe rere torí ọ̀la. Ṣe rere torí ọ̀la. Ṣe rere torí ọ̀la. Ṣe rere torí ọ̀la. Ṣe rere torí ọ̀la.
Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Arábìnrin Kíkẹ́ Owó ojú ọlá pé ọmọ ènìyàn jẹ́ opó, a sì yọ̀ǹda ọmọ méjì fún un. Ọmọ ènìyàn ní ọrọ̀. Nípasẹ̀ ọrọ̀ tí ọmọ ènìyàn ní, ó ti fi gbé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn dìde tí wọn kò lè gbàgbé rẹ̀ láyé. Ìbá má jẹ́ bẹ́ẹ̀, ọmọ ènìyàn bá ti di àkọlẹ̀bò lẹ́nu, àbá ti gbàgbé rẹ̀. Mà wá gbọ́ o, àyájọ́ ọjọ́ òní ló pé ọdún 1 àti oṣù 2 tí àkọ́bí ọmọ rẹ̀ fi ayé sílẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, pásítọ̀.
Mà wá gbọ́ o, àwọn tí ń bẹ nídìí ọ̀rọ̀ náà wọn ò tí ì jáwọ́ o, wọ́n ti ṣetán láti mú ẹyọ kan tó kù.
Ah! Bàbá, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ kà mí mọ́ wọn.
Èmi ó sì ṣe ojú rere fún àwọn ẹni tẹ́mi ó ṣojú rere fún. Arábìnrin, lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń bá ọ sọ̀rọ̀, gbogbo nǹkan ìní rẹ tí a fi ń pe orúkọ rẹ, lọ tà wọ́n, kó o sì kówó rẹ̀ wá bá mi ní orí òkè yìí.
Gbogbo property. Ah!
Ǹlẹ́ o, ìwọ wọn ló ń béèrè mi.
Yes, sir. Bẹ́ẹ̀ni sir.
Ó dàbí pé mo ti rójú rí.
Bẹ́ẹ̀ni, daddy, ẹ ti rí mi rí. Ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ wo, ọ̀kín kan fi ẹwà bora ni o. Ṣùgbọ́n kò lè ṣomi toro sí ni lẹ́nu bí àparò. Ẹ wo, kò síbi tí mo dé. Mi ò rí ibi tí mo lọ tí mo wá ìrànlọ́wọ́ lọ sí. Tán kì í sọ fún mi pé wọ́n rí ọlá lára mi tó pọ̀ gan. Meanwhile, mo dẹ̀ tálákà ju èkútélé ṣọ́ọ̀ṣì lọ, daddy. Daddy, ẹ jọ̀ọ́, daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Níjọ́ òní ìtọ́ wá èmi rò pọ̀ wá fìdán ni.
Ẹ́ fídàn. Ta ló bí mi lọ́mọ, daddy? Mo wá fún ọ̀nà àbáyọ, mo wá fún gbà yẹn, daddy.
Gbé bẹ́ẹ̀ ni tó ń sọ̀rọ̀.
Ó tiẹ̀ gbé fóònù lórí owó ti gbé. Ẹ lú ọkọ mi.
Hello, hello.
Ṣé ti wà ń bẹ̀ ṣá?
Bọ́ mo tún fẹ́ wà.
Ẹ wo, mi ò trust yín ni jàre, ṣe ṣú ọ̀pẹ wà ń bẹ̀?
Ìwọ sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ jàre, mi ò.
Má bínú, má bínú ọkọ mi. Ẹ bá ń gbé fóònù fún bàbá kí n bá wọn sọ̀rọ̀.
Fẹ́ bá bàbá sọ̀rọ̀.
Ó lóun fẹ́ bá mi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ sá ẹ.
Ẹ jẹ́ ń gbọ́rọ̀ rẹ̀, jẹ́ ń gbọ́rọ̀. Ìyàwó rẹ̀ ni.
Bẹ́ẹ̀ sá.
Àlọ́ fẹ́ ń bá sọ̀rọ̀. Àlọ́.
Ah, bàbá, ẹ rọra sà.
Ẹ ṣe yóò dáa fún ọ.
Ẹ rọra, ikú tọ́jú wa. Ọlọ́run á máa fún yín ṣe sà. Bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ gbà wá. Ẹ gbà wá, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́. Ẹ gbà wá, ìyà yìí ti pọ̀ jù. Ìyà yìí ti tó gẹ́, ẹ jọ̀ọ́, ìyà yìí ti pọ̀ jù fún ẹ jọ̀ọ́.
Ọ̀dà.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tó bá ti di ọ̀rọ̀ olówó dé, ẹ má sọ fọ́kọ mi. Iye kí tó bá máa ná wa, ẹ ṣáà rọra pè mí kẹ́ sọ fún mi. Màá wówó yẹn lọ́nà kan ni màá fún yín. Ẹ jọ̀ọ́.
Tó bá ti jẹ mọ́wó kí n sá pè ọ́, ọ̀nà àbáyọ náà ni.
Ẹ ṣé gan sí. Ẹ jọ̀ọ́, ẹ bá ń gbé fóònù fún kí n bá sọ̀rọ̀.
Ọ̀kàrí aya rẹ̀ ni ó ń gbà, ó lóun fẹ́ bọ́ sọ̀rọ̀.
Yes, sir. Ẹ̀hẹ́n, kí ni?
Ẹ lu ọkọ mi. Torí nípa ti owó, ìwọ ṣáà má worry. Ó ti gbọ́. Iye kí tí wọ́n bá sọ, Ọlọ́run á bò mí láṣìírí, àwọn owó yẹn máa fún mi.
You are very stupid. Kí ni dúdú nù? Ah, okay. Ọ̀rọ̀ ẹ ti yé mi, ó ti yé mi. Ó ti di ọkọ nínú ilé. Okay. Okay. Sọ̀rọ̀ tó fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀, talk to me.
Má bínú, má bínú, má bínú, má bínú, má bínú. Ẹ má pẹ́ kẹ́ tó délé o, màá bá yín ro ẹ̀fọ́ sílẹ̀ kẹ́ tó dé, ṣe ti gbọ́. Má dẹ̀ bá yín gún iyán tó ń gbọ́ láìkí yán gan. Ó dàbọ̀, ẹ má pẹ́ o.
Ah, kí ni gbogbo?
Àwé.
Sorry sir, ẹ má bínú dáadé.
Kí ni òbínú sọmọbìnrin mú sí rí? O lówó ọkàn lágídí yàkalẹ̀.
No sir, ṣé mo nǹkan tó ń sọ yẹn ó irritate mi.
Èèyàn ní kò sí owó lọ́wọ́ rẹ. Kí ni ń ṣe ọ? Èèyàn rọ́nà àbáyọ fún ọ. Ọwá kágídí bolẹ̀. Ọ kágídí bolẹ̀ bíi pọ̀nmọ́ funfun. Kí ni ń ṣe ọ rí? Kí ni tí ń ṣe ọ? O lówó, o ní kankan. Ó tún ní tówó bá yọ nínú tá a fẹ́ ṣe. Ṣé ẹnu lásán làá fi ṣe tí ó lànà rẹ fún ọ? Ṣé oṣù kárẹ̀rù àgbà ni? Ọ sọ́ra rẹ. Kọ́ má jẹ́ pé n tí ń fà ọ́ sẹ́yìn gangan rèé o. Oore tó fẹ́ tó ọlọ́ ikọ̀ mú fọwọ́ ara rẹ lè dànù. Tó o bá fi lè bá ọmọbìnrin jà pẹ́rẹ́, tó bá fi bínú sí ọ, gbàgbé lórí gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ti bẹ́ẹ̀ ṣe bá ara yín débi tẹ́ bá lọ́nu. Ewu gbọ́rọ̀ burúkú lẹ́nu èmi o. Òótọ́ ni mò ń sọ fún o. Ó ní mò ń wò lẹ́yìí o. Tó ti gbọ́, kó yá sí mẹ́dọ̀, kó fàyàwó rẹ mọ́ra, kó mú bí àbúrò rẹ. Ó rí i pé gbogbo oore yín ó tó yín lọ́wọ́. Èmi náà sì ṣetán àti ràn yín lọ́wọ́.
Ẹ ṣe dáadé.
Mo ṣetán àti ràn yín lọ́wọ́.
Ṣé kan dáadé?
Wo ṣẹ̀kẹ̀dúgbẹ̀ owó ọ̀nà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ṣùgbọ́n ò gbọ́dọ̀ bínú. Ò gbọ́dọ̀ bínú, ò gbọ́dọ̀ bá ìyàwó rẹ bínú rárá. Tó ti gbọ́, tó o bá ti bínú sí ọ̀nà bínú o.
Ayé lókun, ayé lágbára, Elédùà, ìwọ ló lè gbà nìyẹn. Ayé lógun, ayé lágbára, Elédùà, ìwọ ló lè gbà ní o.
Òun lè rí yẹn o.
The place is okay. It's fine. Èló ló wá bá dé?
Ṣé rí ilẹ̀ yìí lásán, 500,000 ni mo rà. Tẹ bá dẹ̀ wo gbogbo bí ilé yìí ṣe rí gbogbo ẹ̀ pẹ̀lú ibi tí mo bá dé yìí, tí n bá ní máa ṣí, ó lọ bí 2 million.
Ẹ ń fi style style sọ fún mi pé owó mi máa ga nìyẹn o.
Ẹ kò ń ṣe bẹ́ẹ̀, iye tó bá dé ni. Nǹkan tó fà á ló fà á, madam. Tí ò bá jẹ́ pé nǹkan tó dé tó ní ká wá wò ó, kí ni mo fẹ́ máa ta property mi fún?
Ó dáa. Lápapọ̀, èló ni kí n san fún yín sìn?
Mo ti ṣàlàyé fún yín pé ilẹ̀ nígbà tí mo ra 500,000, ilé yìí dẹ̀ nìyí tí n bá ń ṣí ń lọ bí 2 million mi fún yín price.
2.5.
Bẹ́ẹ̀ ni.
Madam, mi ò rò ní tó yẹn rárá mà. Tó tẹ́ ẹ bá mọ̀ tinútinú pé ẹ fẹ́ tà fún mi, ẹ bring it down.
Ok, Bí èlò wà lè lè fún?
Ṣé ẹ rí kí n má tàn yín mà? Ní bíbà yìí, mi ò lè offer yín ju ₦300. Kí ló dé?
Ah, madam, ẹ̀yin ṣe comedy o. Thousand.
Náírà.
Ṣe gírírí, ṣe ohun tí mo ní kó ṣe. Mọ̀ wá gbọ́. O kò gbọdọ̀ dín lé nǹkan nínú àwọn ìní rẹ tó fẹ́ tà. Oye tó bá ti fẹ́ rà ní kó tà.
Ibi báyìí wọ́n máa dismantle ẹ̀ ni tí máa fi ṣe cemetery. Wọ́n máa máa bury àwọn wèrè sí bíbà yìí ni. ₦300.
₦300.
Ṣé kí n máa lọ?
Ẹ wẹ̀wẹ̀.
Ẹ mú wá.
Kí n mú wá? Kí ló dé? Ṣé tinútinú yín kí n mú wá àbí ìwé ìtẹ́ fi ń ṣe yìí mi understand?
Ayé lógún, ayé lágbára, Elédùà, ìwọ ló lè gbà nìyẹn.
Ṣé kí n máa lọ? ₦300 ẹ ti Àmín Jésù. Ẹ̀ka lọ wá lọ gbà mí.
Ayé lógún,
Ọ̀rẹ́ mi ni mo bá sọ̀rọ̀ yìí.
ayé lágbára.
Ọ̀rẹ́ bí ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n bí ọ̀rẹ́ ló jẹ́. Ó máa ń múnú mi dùn gbogbo ìgbà. Ẹni tó jẹ́ wípé ojú ò gbọdọ̀ tì ní, torí tójú bá ti tì í, ojú ti tì. Mo tún wá fi lọ́kàn balẹ̀ wípé èmi ní bàbá Adégbèjọ́ o. Tó bá ti lè bá mi débí, ohun tó bá tó fẹ́ dàbí òkè ìṣòro níwájú rẹ̀, dandan ni kó di pẹ̀tẹ́lẹ̀.
Ti di dandan.
Wọ́n wà wọ́n pé bàbá corporate.
Lágbára Ọlọ́run àwọn aráàlẹ̀, ó ti ṣe é ṣe.
Popsi, ṣe rí, ìyà ń jẹ mí lóòótọ́. Àmọ́ tí n bá ní kí n máa ṣàlàyé, ilẹ̀ á ṣú. Bó ṣe rí ìyà tó ń jẹ mí sà, kì í ṣe pé ó ń jẹ mí directly o. Ọ̀gá tí mò ń bá ṣiṣẹ́ ni. Ó lówó gan-an.
N ò lè rojọ́ jìnnà. Bí mo ti ń wọ yìí, gbogbo tí ń ṣẹlẹ̀ sí ọ látòkèdélẹ̀ ni mo mọ̀.
Ẹ mọ̀ mí tẹ́lẹ̀ ní sà.
Bẹ́ẹ̀ ni mò ń sọ fún àwọn ọmọ mi, ìwọ lọ dá mi mọ̀. Ọ gbúrò mi rí, bó o bá gbọ́n ọ̀dà, bó o bá dà ọ̀gbọ́n. Èmi ògùn jẹ́ ń gbọ́ràn ọkọ̀ sàdá. Èmi ni, èmi gúdúgúdú àbẹ̀yìn jákàjàkan. Èmi ewé ń jẹ́, ewé gbogbo kìkì oògùn.
Bàbá o.
Ọ̀kárí ọmọ yìí, ọ̀kárí ọmọ, ọmọ dà mọ̀ nù.
Àwọn eléyìí.
Gbàgbé. Wo oògùn tí ọba jẹ́ ewé rẹ̀ ló kù kan. Àbọ̀rọ̀ mi ò yé ọ. Sórí gbogbo tí ń sọ̀gá rẹ ni mo ti rí. Yìí fi ọ dá sí i. Ayé ò ní fẹ́ gba fún ọ lóúnjẹ. Àbọ̀ ọ̀gbọ́. Sórí ọ̀gá rẹ tó ń wí hùn. Ọlọ́rọ̀ pẹ̀lú àwọn ayé. Ọgbọ́, wọ́n ń nà látòrí lọ́wọ́. Kọ́ wa kìlọ̀ fọ́rẹ́ rẹ̀ kátòrí ọmọ bá ta bá. Torí tó bá ta bá, ish, nǹkan mi wọnú o.
Ẹ bàbá ìjọ, àríyàn yé mi. Ẹ̀mí kòbókò, ṣé wọ́n ṣe ọlọ́pàá ni àbí wọ́n ṣe sójà?
Irọ́, kòbókò kòbó káyìí ni. Oníyẹ̀yẹ̀. Àní wọ́n ń nàyàn látòrí lọ́wọ́, ọ̀ ń sọ nǹkan mi. Ẹ́ ọ láyé.
Tí àwọn àgbàlagbà bá fi sọ̀rọ̀, ayé ló ń ṣẹlẹ̀.
Ọmọ pé ayé ní ń bá wí lọ́wọ́ ni.
Ayé.
Ayé ní ń bá wí lọ́wọ́. Bí wọn bá sì fìyà jẹ kọ́ tẹ́ wọn lọ́rùn, wọn ò ní túlẹ̀.
Ayé word kan náà nìyẹn.
Planet. Wọ́n láyé ń ṣe wọ́n lè pé wọ́ọ̀dù.
Oníyẹ̀yẹ̀. Ọmọ jẹ́ gbakẹ́gbọ́ taba o. Kọ́ ya jókòó ara rẹ jẹ́. Tó o ti gbọ́, jókòó ara rẹ jẹ́ o. Elédùà ò ní padà lẹ́yìn rẹ o.
Àṣẹ.
Àwọn alálẹ̀ ò ní bínú sí ọ.
Àṣẹ. Àṣẹ.
Ẹ̀yin tó láyé, ẹ má bínú sí o. Ẹ má bínú sí o.
Àṣẹ. Àṣẹ.
Ẹ má bínú sí o.
Àṣẹ o.
Má bá wọn dá sí i. Tó o ti gbọ́.
Ta ni ayé?
Ayé, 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 ayé lòkun.
Kí ni òkun?
Òkun ó mà lòkun.
Kí wá ní
Àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n ní omi lè yàn.
There you are. Ṣàṣà ní ìṣẹ̀lẹ̀ aburú tó máa ṣẹlẹ̀ tí ò ní ọwọ́ àwa èèyàn nínú. Tó bá wá ṣẹlẹ̀ tán, wọ́n sọ pé iṣẹ́ ayé ni. Whereas àwa èèyàn tó wà nínú ayé, Láàfin àyè sílẹ̀ kí á lè máa gbé ìgbé àlàáfíà tí ilé ayé fi nira.
Òótọ́ lọ̀rọ̀ ẹ̀, èmi gan ò tí ì rí òrò tó ń ṣòro láì ṣe pé lọ́wọ́ èèyàn nú. Alábàjọ tó fi máa ń sọ wípé èèyàn ní ń bẹ nídìí òrò tó rò fi ń ké, àti wípé èmi ò tí ì rí àrò tó ń jó láì ṣe pọ̀ mọ́ aráyé fẹ́ náà sí.
But ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé àwọn èèyàn wo ló lè wà nídìí iṣẹ́ ibi náà? Tàbí ẹ̀ṣẹ̀ wo ni Madam Kíkí Owó lè ṣẹ̀ tó fi ń jẹrú ìyà tó ń jẹ yìí?
Ẹni tí wọ́n lè ṣe àwọn abínú ẹni kọ́, àwọn tó jẹ́ wípé bó o bá ṣoore fún wọn, ibi náà máa fi san fún ẹ. Tá a bá máa ṣoore, ká ṣoore níwọ̀n, nítorí pé olórin kankan gbà kan ní oore ló pé ìkà ò pé, àmọ́ kì í ṣe bíi ti àwọn abínú ẹni, because tó bá ṣoore fún wọn, tó bá máa dọ̀la, ibi náà fi san fún ẹ.
Ọmọ, pẹ̀lú gbogbo wàhálà yìí sìn, ebi máa pa wá o. Ebi á pa wá gan o. Because tí kì bá ṣe pé gbogbo eléyìí ṣẹlẹ̀ ń sìn, tó bá lọ wá mú wá, tó bá lọ a máa rí nǹkan jẹ.
Oh serious, ṣé dandan ni pé èmi nìkan mo gbúdọ̀ fọwọ́ ṣiṣẹ́ tá a máa fi owó tá a máa fi jẹun? Ṣé ìwọ ò lè jáde kó lọ ṣiṣẹ́ ni? Wàá kàn jókòó sílẹ̀, wàá máa ṣe fine boy kiri, wàá máa rìn káàkiri. Ó jẹ́ bọ́ sí gbòòrò kó ṣiṣẹ́ ká rówó jẹun.
Túndé, ó ti yá ń sú àbí? Sórí o ní láti give up o. O ní láti give up on me o. Everything máa pure o. Ṣé tí máa wo Yankee lọ́la ń sìn, mo máa kẹ́rù dé, máa kẹ́rù dé ni o. Gbogbo nǹkan máa everything, gbogbo nǹkan máa surplus ń sìn, jẹ́ pé gbogbo ìyà tá ti jẹ, a máa gbà wípé a ti jẹ́rú ìyà yẹn o.
Kisco, a Kisco, finest. Ẹnu náà ló fi ń lò lóyìnbó látọjọ́ ẹ̀. Àfẹ̀mọ̀ kó má yẹ kó lè máa padà jagun.
Èmi ajalè láéláé.
Ẹ madam, èwo nínú àwọn ọkọ̀ yìí, ṣé Murano yìí ni àbí Pathfinder?
Eléyìí ni, eléyìí ni.
No, no, no. Mi lè ra irú mọ́tò eléyìí o. Ẹ̀wọ̀n tó bá yẹ pé Murano yìí tàbí Pathfinder yìí ni mo lè máa. Mọ́tò yóò wà okay now. Ah, ẹ wo madam, ẹ wo yín náà, ẹ wò dúró mi now. Ó yẹ kẹ́ mọ̀ pé èmi ò lè ra irú eléyìí o. No.
Sista, kò dẹ̀ sí nǹkan tó ṣe mọ́tò yìí, ó rìn o. Iṣẹ́ rí àwọn tí mo ní kán bá mi tà á, mi ò mú báyà wá ni mo ṣe wá báyà wá fúnra mi. Sista, kò sí nǹkan tó ṣe é, ẹ lè bá mi rà á fún àwọn bọ̀bọ́ mi, ẹ bá mi rà á fún àwọn ọmọ yín, wọ́n lè máa lò ó. Fine car ni o, kò sí nǹkan tó ṣe o.
Anyway, mo dẹ̀ lè ra o. Wọ́n máa já gbogbo ẹ̀yìn yìí, ó máa dá láti kó pàǹtí. Bẹ́ẹ̀ ni mà.
Sista, ó ṣe rìn gbòòrò tó jó tẹrun, kò sí nǹkan tó ṣe.
Ọkọ̀ eléyìí.
Kò síbi tí ò lè lọ bó ṣe wà yẹn, engine ẹ̀ fine.
Mi sọ pé kò rìn. Anyway, ló lẹ fẹ́ tà ná?
Well, ìgbà tí mo rà á, I bought it ₦650,000. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú custom everything. So mo dẹ̀ ṣiṣẹ́ nú ẹ̀.
Ẹ ló lẹ wá fẹ́ tà ń sìn?
Mi ò lè dá ilé yín, sista, mi ò lè dá ilé yín. Mo mọ̀ pé tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Anyway, màá fún yín 250 ma.
250,000.
No, 250 naira. ₦250. Ẹ wo madam, káàṣì mo máa fún yín. Kò sí ká lọ káàbọ̀ ń bẹ́ẹ̀.
250 naira.
Kò jù bẹ́ẹ̀ lọ mọ́.
Ayé mi. A whole car. 250 naira.
Madam, ṣé o sì kankan?
Kò sí, kò sí.
Ṣé kí n sanwó ni o? Mo níbi tí mò ń lọ. Madam, thank you. Kò wúlò fún kankan, wọ́n kàn máa fi kó pàǹtí ni.
250 naira.
Wá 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 wá, kulé báwo? Tẹ́mi ò bá kulé, ṣé o fẹ́ kú sọ́nà ni? Can you imagine látàrọ̀ tó ti lọ, ó lè fẹ́ mi nìkan sílẹ̀ sílẹ̀ tó lè fi kókò sí nǹkan kan. No like ẹ̀ now, Zọfẹ́.
Túndé, Túndé, I no dey like bó ṣe máa ń sọ̀rọ̀ ńgbà mi. Ẹni téèyàn ò bá rí kò tí jẹ̀bi náà. Èmi tí mo jáde lọ látàárọ̀, ṣé mo lọ ṣeré ni?
O ò mọ nǹkan tí mo lọ ṣe ń gbòòrò. Kò dẹ̀ possible kí n lọ sí gbòòrò látàárọ̀ kó jẹ́ pé bóyá eré mo lọ ṣe. I no go play now. Na how everything go be, I dey look for, I dey waka go.
Ó ti ẹ̀já tí mo bẹ́yìn méjèèjì báyìí. Ó ti pẹ́ tí mo ti máa wá yín, ṣé náà máa fi yín pamọ́ fún mi ni.
Ah ah, ó dẹ̀ ní sùúrù náà. Ṣé mo já abẹ́rẹ́ tó máa ṣe máa gbé pamọ́ fún ẹ ní? Ní sùúrù náà, kí ló ṣẹlẹ̀?
Kò kàn mí o, ẹ lọ béèrè Google. Owó mi ni mo wá gbà.
Owó? Owó wo?
Owó tẹ jẹ mí láti ọ̀sẹ̀ 3 sẹ́yìn, òní mo wá gbà, mo dẹ̀ máa gbà kí n tó kúrò bíbá yìí ni.
Ṣé ìjà ló gbé wá tẹ́lẹ̀ ni? Ṣó gbéjà wá ni? Because mi ò mọ́ ní tó kò fún fẹ̀ fún báyìí.
Mo múra ẹ wá ní o, ẹ̀yin méjèèjì wọ́n ti sọ̀rọ̀ yín fún mi. Wọ́n ní ẹ̀yin ní àjìfà tó rí ohun gbogbo nífà. Owó mi tó wà lọ́wọ́ yín yẹn, abẹ́rẹ́ ni, tẹ́ ẹ̀ bá pọ̀, ó máa ha yín lọ́fun.
Ah! Ó jẹ́ wèrè ni.
Wèrè ni yá ẹ.
Ẹ na me you dey talk to like that? Omo, I go beat this girl o. No now, on top how much? Èmi náà pè ní wèrè ló pè ya mi ní wèrè.
Bẹ́ẹ̀ni.
Ní sùúrù, ní sùúrù.
O lè rú ẹgbàá mi báyìí. Wàá gbowó yẹn, okay, wàá gbà.
Akin, Akin, ní sùúrù.
No, this wetin dey worry this girl? No, on top how much now?
Akin, wait, relax your mind. Eh?
This baby dey embarrass us now.
Relax your mind.
Lórí kíni? Dey talk rubbish.
Ní sùúrù now. Nǹkan ìlú gbogbo rà. Ṣé nǹkan tó mo rà ṣojú 1K lọ ni? Wàá ní sùúrù now.
850 péré ni. Mo dẹ̀ máa gbà kí n tó kúrò bíbá yìí. Onígbèsè nìyí, wọ́n ti ròyìn yín fún mi gan ni.
Akin, Akin, ní sùúrù, no be her fault. Eh? No be her fault. Orí ló ṣe wá ọ tó fún wa ní kàwé. Tí ò bá fún wa lálọ́jọ́, kò sí nǹkan tá a máa jẹ. Ó kò mọ tó máa ṣe fún mi ni pé wàá sì ní change ₦800. Máa fẹ́ ní ₦800 sí. Tó bá dùn ọ̀lẹ̀ wà padà gba 50.
Láyé láyé, gbogbo owó mi ni mo wà kí n tó kúrò bíbá yìí. Mi ò lè padà wá nírọ̀lẹ́ kankan.
O lè padà wá nírọ̀lẹ́ kankan. O lè padà wá. Ẹ kí come collect am now. Come collect am. Anyway, má worry. You know, ọmọ tí mo ṣe ń ọmọ as I just dey waka for town like this, mo kàn lọ rí wèrè kan ni.
Wèrè.
I'm telling you. So tí mo ṣe rí wèrè tí mo sight wèrè yẹn báyìí, spirit yẹn kàn wọ inú mi ni.
Ó gbé ẹ wọ̀.
Ó gbé mi wọ̀ tán ni pé ah! Ọmọ, see this wèrè, see how this wèrè dey suffer o. I can't think say kí ni nǹkan tí mo lè ṣe láti lè help wèrè yìí. Mo kàn tọ́ bàpò ni. Gbogbo tó wà lọ́wọ́ mi, mo kàn kọ́ fún wèrè yẹn.
Ẹ wait, Akin, dúró, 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 dúró. Owó ló kó fún wèrè?
Owó tó wà lọ́wọ́ mi náà ni.
Akin, mi ò like ẹ̀ náà, ó ṣe máa kó fún wèrè.
Ah, ní sùúrù, ní sùúrù. Sórí Ọlọ́run sọ pé kí n kó owó yẹn fún wèrè yẹn. Sórí tí mo ṣe kó owó yẹn fún wèrè yẹn báyìí, gbogbo nǹkan tí wèrè yẹn sọ jáde lẹ́nu ṣe ló dàbí pé ó ti mọ gbogbo life history ilé ayé mi ni. I'm telling you. Ọmọ, this wèrè come dey tell me say ó ṣàmọ̀ pé ọ̀rọ̀ Amẹ́ríkà tí mo lé everything. The wèrè come dey tell me say Amẹ́ríkà yẹn máa bọ́ sí.
Kò lè bọ́ sí fún ẹ. Orí mi ò ní jẹ́ kó bọ́ sí fún.
Ó yẹ ah!
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kó bọ́ sí.
Èmi máa wọ Amẹ́ríkà. Tèmi bá wọ Amẹ́ríkà tí n bá dé, mi ò ní ra anything lọ́wọ́ ẹ̀.
Ó tiẹ̀ lè wọ Yankee. Orí mi ò ní gbà fún ẹ.
This guy dey mad o.
Ẹlẹ́dàá mi ò ní gbà fún ẹ.
You dey craze?
Yes, orí mi ò ní gbà fún ẹ.
Come over here. Kí ló ń ṣe lè?
Orí mi ò ní gbà Jàkíkí mi ò Owó mi Ó máa gba owó Aláwọ̀ ni ẹ.
On top how much? Who are that? Tí mi mo jẹ́ okay, mi ò fọ́ lọ́wọ́. O lè gbowó mi báyìí. O lè gbowó mi báyìí.
Mo máa gbowó mi
Kí ló ṣe lè?
Ẹgbẹ́ àgbà.
Àgbà ni wá. Àgbà ni wá. Àgbà ni wá.
Ẹ ṣeun ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀ wípé ní ẹ̀ẹ̀kan péré láàárín ọdún 10 ní àǹfààní wà láti pé kí a ṣe òwe. Àǹfààní náà ló wá ṣí sílẹ̀ báyìí o fún ẹni tí ó bá fẹ́ ṣe òwe. Ǹjẹ́ ta ni ó fẹ́ ṣe òwe? Ṣé ìwọ fẹ́ ṣe òwe? Ìwọ ńkọ́? Ìwọ fẹ́ ṣe òwe? Ìwọ ńkọ́? Ìwọ ńkọ́? Ìwọ ńkọ́?
Ìyá o, kò lè ṣe oore ọ̀hún.
Bẹ́ẹ̀ni, kò lè sóore. Nítorí ẹni tó sóore náà gbà náà kò sí láyé mọ́.
Ẹ ṣe. Nígbà tí mo ṣe àbẹ̀wò, arábìnrin kan ṣe mí lóore. Ṣùgbọ́n ẹ̀mí rẹ̀ ò gùn. Kò dúró gba ẹ̀san oore tí ó ṣe fún mi. Arábìnrin yìí bí ọmọ kan tí ń jẹ́ Dáùsì. Ẹgbẹ́ àgbà, ẹ bá jẹ́ ká
Ṣebí nígbà mìíràn ọmọ á máa ṣẹni, á sì máa fi ìyá rẹ̀ jẹ òbí rẹ̀. Nígbà mìíràn ẹ̀wẹ̀wẹ̀, òbí á ṣe wá lóore, kò sì léèwọ̀ tí a bá sóore náà fọmọ rẹ̀. Mo fẹ́ ṣoore.
Àmọ́ ṣá, ó gbúdọ̀ ṣe ọ́ lóore kí ohun tí o béèrè kó ba lè ṣeé ṣe.
Ó dáná, àṣẹ kú bẹ́ẹ̀ ni ó sì rí kó yí padà.
Ìwọ ni wèrè, ìránṣẹ́ ni èmi. Ah! Ìwọ, mo fẹ́ sọ oore tí ìyá rẹ ṣe, ṣùgbọ́n ó kọ̀ láti fi oore bíntín gbà. Ọ̀rọ̀ tí mo dàbọ̀ láráyé ń rí lára rẹ̀.
Ah! Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, I'm sorry. Ẹ wo gbogbo owó tó wà lọ́wọ́ mi ni. Ẹ gbà. Ẹ wo gbogbo owó tó wà lọ́wọ́ mi ni. Ẹ gbà, ẹ má. Bí àlá yẹn ṣe jẹ́ nìyẹn o.
Àlá tó láwọn ọ̀dà àìwulẹ̀ purọ́. Ìwọ náà wọ àlá tó lá, wo ibi tí ahọ́n sọ̀ kalẹ̀ sí, wo ibi táhọ́n bá ọ dé. Kódà kéèyàn má lawọ́ àìdíwọ́ kùnkùnkùn bí ẹṣin ibì kan. Sórí kò sọ́nà àbáyọ kankan mọ́ o.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ kàn anything tẹ́ bá lè bá mi ṣe sí, mo máa lawọ́ sáwọn èèyàn báyìí.
Kí ló fi lawọ́ sí wọn? Má yèyé máa ń tara ẹ jẹ. Èyí jókòó ara ẹ jẹ, bọ́ bá róúnjẹ ọ jẹ, bọ́ bá rẹni bọ́ lówó, wọ́n máa fi jẹun. Ẹ bá bọ̀ lásán máa wọ̀, kò sátúnṣe ń bẹ̀ mọ́.
Ẹ́
Kò sí. Ọ̀yá wa máa lọ ilé.
Ẹ ṣe náà kí n wo bí nǹkan tí mo fẹ́ rà.
Òun rèé, ṣé ti rí?
Mo ti rí.
Òun rèé, òun rèé, bó ṣe délẹ̀ lélẹ̀.
Ẹ ṣe gan, ẹ kó padà, ẹ kó padà.
Ẹ jẹ́ ń ṣí kejì fún yín kẹ́ ẹ wò ó.
Kò ní ìpín
Àní ẹ jẹ́ kí n ṣí kẹ́ ẹ lè wò.
Ẹ filẹ̀, èmi ti rí nǹkan tó wà níbẹ̀.
Kí n kó padà.
Ìyá Arámidé, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo bá ẹ sọ, òwe bẹ́ẹ̀ náà ò dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ náà. Dúró náà, ṣógun máa mú yàn kí dànìdàní pẹ̀lú ẹ̀ ni.
Mo mọ nǹkan tí mò ń ṣe, mi ò ń ṣe wèrè o. Jẹ́ ń ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Kí ló wà ńbẹ̀? Kí ló wà ńbẹ̀?
Èmi náà mọ nǹkan tí mò ń bá ẹ sọ. Ogun ò kì í múyàn kí dànìdàní pẹ̀lú ẹ̀, kí ló dé?
Ẹ ó dáa, àá sọ tá a bá wọnú ilé.
Ìyá, ṣé ẹ níta bàtà sẹ́yìn náà ló ń ṣe?
Ẹ fẹ́ kí n fi sí?
Ah! Ẹ fi sí, ẹ fi sí. Ẹ ṣe gan, èló lè fẹ́ wá tà?
Ọwọ́ yín ló kù sí sà. Iye tí ẹ bá dálé náà.
₦10. Ẹ mà ní kànú o, gbogbo ara yín kìkì ìkà ni. Ẹ mú ẹrù gbogbo ẹrù ilé onílé, ẹ fẹ́ rà ní ₦10. Ẹ dúró náà, Sàámú ní ìbéèrè kan láti bí yín. Tí bàtà bá já tán fẹ́ so, èló ni wọ́n á fi so?
Bàtà mi ò já, mi ò dẹ̀ so bàtà, mi ò mọ iye tó ń so bàtà.
Ẹ lè so bàtà nígbà tó jẹ́ pé ìkà ni yín. Ẹ mà dájú léèyàn o. Pẹ̀lú adúdú gbogbo aṣọ tó wà nínú báàgì yìí, àwọn aṣọ ńláńlá lẹ́lẹ́ fẹ́ rà ní ₦10. Gbogbo adúdú aṣọ tó wà níbí pẹ̀lú bàtà.
Ìyá Ṣọlá pé Mi ò fẹ́ gbogbo eléyìí, èmi ò láìkí irú nǹkan báyìí.
Ó jẹ́ kí n sọ̀rọ̀. Mo ní kó jẹ́ kí n sọ̀rọ̀. Tó oògùn arákùnrin bá mú ẹ, kò lè mú èmi.
Báwo ni?
Ṣé ẹ ti gba ₦10?
Ó yá. Fẹjọ́ lẹ̀, mo mọ nǹkan tí mò ń ṣe. Mo mọ nǹkan tí mi ò ń ṣe wèrè.
Ẹ gbà.
1,000.
1,000.
10 naira.
Ìyá Rámídé. Ṣé kìí ṣe pé nǹkan míì ti fẹ́ wọ̀rọ̀ wọ ọmọbìnrin yìí báyìí? Eh? Ah ah. Dájúdájú nǹkan míì ti yí wọ̀rọ̀ rẹ̀ báyìí o.
990.
Wọ́n ṣeun. Ibo lẹ́ ń lọ, arákùnrin?
Ẹ wo fílẹ̀, mi ò fẹ́ gbogbo yẹn.
Sakaworo. Mr. Sakaworo, ibo ló dà? Olè! Olè bàrà òtí! Oyin ọ̀sìn olè! Òròpọ̀ orí fà, òfò lórí, òfò yẹ́nì máa fà ẹ́ lásọ ya. Olè! Ará àdúgbò ẹ wá wọlé! Olè! Olè tọ́ra gbogbo ẹrù ilé onílé tọ́ra ní ₦10. Ọlọ́run ló dẹ̀ máa dá fún ẹ. Sakaworo olè! But ìyá Rámídé, mi ò lè láti nǹkan tó ń ṣe yìí o, mi ò sábà kọ̀rọ̀ ẹ sú mi. Ìyá Rámídé.
Ẹ ní kí n lọ ta gbogbo nǹkan ní mi. Ẹ ní kí n mú wá. ₦1,000 ló bá dé o. Pásítọ̀, àti bàtà, àtàṣọ, àtòdìdí ilé, àti mọ́tò. ₦1,000 ló bá dé.
Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, torí pé alágbára ni. Mọ́mì, ṣe rí ₦1,000 tó wà lọ́wọ́ yín? Òun ló wọnú nǹkan ìní yín lọ́nà àìtọ́ tó sọ yín di ẹdun arinlẹ̀, ẹni tí ò ní nǹkan kan mọ́.
Lọ́nà wo sà?
Ìwé mímọ́ sọ wípé nínú Jeremiah 17:9, ó ní ọkàn ènìyàn burú jáì, ó sì burú ju ohun gbogbo lọ. Ta ni ó lè mọ̀?
Mi ò parọ́. Iye tó bá dé lélẹ̀, mi ò kọ́, ₦1,000 ní. Àti ilé àti mọ́tò àti bàtà àtàṣọ. Iye tó ń kólé náà ní gbogbo ẹ̀ jẹ́ 1,000. Mi ò parọ́.
Ẹsẹ̀ kọkànlá ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé bí àparò ṣe ń sàbà lérí ẹyin tí kò yín, bẹ́ẹ̀ ni ẹni tí ń kó ọrọ̀ jọ lọ́nà àìtọ́ yóò fi sílẹ̀ ní agbede méjì, yóò sì parun lójijì.
Èmi, mi ò gbààyàn. Jẹ́jẹ́ mi ni mò ń tajà mi. Mò ń tajà mi, ò dẹ, mi ò ní kí tèèyàn má dà. Mi ò robi sẹ́lòmíì. Báwo ló ṣe wá wọnú ayé, inú ayé mi lọ àti inú ọjà mi, pásítọ̀?
Mọ́mì, Ọlọ́run kò fi ara pamọ́ fún mi lórí ọ̀rọ̀ yìí. Ohun tó ń fa ìjìyà yín ni wípé.
Ohun tí o bá gbìn, ṣe bóun wá kórè. Ohun tí o bá ṣe o.
Ẹ jọ̀ọ́ máa mo ṣe owó kó fún yín lẹ́ẹ̀kan mọ́. Èmi.
Nígbà wo?
Lẹ́ẹ̀kan tí mo wá ra nǹkan lọ́wọ́ yín, ọjà 1,800 mo rà lọ́wọ́ yín, àmọ́ 2,800 mo kó fún yín. Ẹ jọ̀ọ́ máa, ₦1,000 orí ẹ̀ ní kẹ́ bá mi dá padà.
My dear, bóyá kó wá owó ẹ lọ síbòmí. Ṣó ti gbọ́? O ò ṣe owó kó fún mi. Wá owó lọ sí ibòmí. Ibi ìkọ́ ló fowó ẹ sí.
Ìyá. Ṣé mi mọ nǹkan tí mò ń sọ ní láì ṣọmọ kékeré? Màmá, ọwọ́ yín gangan ni owó yẹn wà. Àbẹ̀wò ni àfọwọ́rá.
Ṣé o mọ̀ pé o stupid gan ṣá? Èmi ló ń bá wípé èmi ṣe àfọwọ́rá. Wọn ò gbé ẹran náà lẹ́yìn ni. O ò ní fọ́tò orú èmi nínú lẹ́yìn ni. Tí yóò èwú ò bá tiẹ̀ jó ni, gèlè tí ẹ̀ kò yẹ kó bá ní lẹ́rù ni. Èmi ló ń bá sọ pé èmi ṣe àfọwọ́rá. Ṣó wà ókè ṣá? Wàá dẹ̀ wàá jìyà owó yẹn, wàá jìyà ₦1,000 yẹn. Irú rubbish wo nìyẹn? Mo rán iṣẹ́ pé ńgbà tó wá síbà kó bẹ̀rẹ̀ sí tẹ fóònù ò fọkàn sí nǹkan tó wá ṣe. Irú yìí ló máa kọjá lórí railway line tí train máa kọjá orí ẹ̀ ńgbà tó bá ti mú bokini tó ti fi sétí tó ti bẹ̀rẹ̀ sí tẹ fóònù káàkiri lẹ̀. Kí ló dé?
Màmá, ẹ dá owó mi padà fún mi. Ọwọ́ yín ni owó yẹn wà, ẹ dá owó mi padà fún mi.
Ó dá ńgbà yẹn, wàá tọ́ bọnú báàgì mi kó wá mú ₦1,000. Tó bá pẹ́ kó tó kúrò ńbẹ̀ yẹn, máa pe security sí ẹ. Màá ní kí security kó wá arrest ẹ. Irú rubbish wo nìyẹn? Etí ẹ̀ ní pé mo ní kó get out of this place ni. Àbí ta ló ń bá sọ tó dúró síwájú ẹ̀bẹ̀ ni pé kínní? Ó máa bàjẹ́ o. Máa pe security sẹ́sìn wá pápá gbé ẹ.
Kí arábìnrin ó jìyà, kí ó jẹ̀wé yá gbogbo ohun tí ó ní pátá ní kí ó fi san owó tí ó pamọ́ra.
Ìránṣẹ́ ẹgbẹ́ àgbà, ó ti lọ ṣe àbẹ̀wò arábìnrin náà. Ǹjẹ́ kí ni ohun tó o bá bọ̀?
Olórí, ìyà tó sí arábìnrin yìí lóòótọ́. Nítorí nígbà tí mo ṣe àbẹ̀wò sí i, níṣẹ́ ló ní kí wọ́n nà mí. Níṣẹ́ ló lé mi dànù. Ṣebí ká ní pé ó ṣoore fún mi ni, ẹgbẹ́ àgbà ìbá ṣàánú fún. Fún ìdí èyí, olórí yóò jìyà, yóò sì jẹ̀wé yá. Yóò jìyà.
Àṣẹ sì kú, bẹ́ẹ̀ ni ó sì rí.
Mami, ẹ mú owó ẹ.
Ẹ má jẹ́ kí n mú ọ, ẹ má jẹ́ kí n mú ọ.
Mami, ẹ mú owó ẹ. Ẹ mú owó ẹ torí pé owó yìí sì ní nǹkan ṣe nínú ayé yín àti ayé ọmọ yín tí ń bẹ lórí ìdí àìsàn. Ẹ wá máa gbọ́ o. Tẹ́ ẹ bá mú owó ẹ, owó yìí sì ní nǹkan ṣe nínú ayé yín, kẹ́yìn gan má bàa di ẹni àkọlẹ̀ bò. Ẹ wá gbéra báyìí, ẹ kọjá lọ sí ìlú ọlọ́rọ̀. Ẹ ó rí ìránṣẹ́ òkùnkùn yìí, ẹ fi owó yẹn fi ta lọ́rẹ.
Kí n fún wèrè ní ₦1,000.
Mami, torí pé ẹ̀yin gan máa ṣe bí ewé. Torí ẹni tó bá máa mú ọ̀bọ gbọ́dọ̀ ṣe bí ọ̀bọ, àlákà
Túndé, dá mi lóhùn náà.
Mo ń bọ̀, ní sùúrù.
Wọ́n aláyé, dá mi ló máa yẹ kí n lọ miss flight mi jàre.
A kì í ní sùúrù náà. Ah, mo ń tún àti ṣàǹkọ̀kọ̀ náà ní kí èmi náà mọ ọmọ tí ń bá dé ìgboro.
Olùkọ́ fún mi cap yẹn ni.
Ẹ̀hẹ́n, ṣé o máa like ẹ̀ ni?
Ọba pé kí n kàn tún fẹ́. Mo bá yẹ kí n fi bojú jáde káwọn yẹn má rò pé àwọn ọ̀dà mi mọ̀ nínú passport mi.
Ẹ̀ ó dáa jẹ́ àlọ́ ẹ̀ ní sùúrù. Mo fẹ́ bẹ̀ sàn àkọ́kọ́, mo lè fẹ́ kó farabalẹ̀ gbọ́ mi. Mo mọ̀ pé o ti wà in miss, mo fẹ́ kó farabalẹ̀ gbọ́.
Okay.
Ọ̀rẹ́, ìlú òyìnbó ló ń lọ yìí o. Bàbá ò sí bẹ́ẹ̀ o, ìyá ò sí bẹ́ẹ̀. Mo fẹ́ kó ṣọmọ jẹ́jẹ́. Mo fẹ́ kó rántí bí ilé ṣe wà. Kò yẹ, mo fẹ́ kó rántí bí everything ṣe wà on ground. Jọ, tó bá dé ìlú òyìnbó, jọ ṣọmọ jẹ́jẹ́ o.
Ẹ ṣòro Túndé, mo mọ̀ pé òun try láti advice mi, but èmi gángan fúnra mi tí mo ń travel, mo mọ bí mo ṣe fi lélẹ̀ sí. Mo mọ bẹ́ẹ̀ tí ń ṣe rí náà, wọ́n náà wà náà, ṣé dáṣe máa wà lélẹ̀ for the rest of our life? A lè wà báyìí now. Everything has to change. Things has to change. Ṣé wàá rántí nǹkan kan? Ṣé mo kúrò lọ́wọ́ fi ṣe gàrí tíra mi?
Ah, kí ló ní ibi báwo?
Good. Ó rántí pé ọjọ́ tó fún mi ní owó yẹn tí mo sọ fún ẹ pé mo kó gbogbo owó mi, mo kó fún wèrè. Àtọjọ́ tí wèrè yẹn tó ṣe kí n tó ti prophesy sínú life mi pé gbogbo nǹkan tí mò ń fẹ́ ó máa bọ́ sí. Ṣé mo bọ́ sí báyìí? Amẹ́ríkà tí mo fẹ́ lọ, mo ló bọ́ sí tí mo lọ yìí. So definitely mi ò ní gbàgbé ẹ̀. Ọmọ, mo máa kólé dé, mo máa kẹ́rù dé, mo máa kẹ́rù dé ni. And everything ẹ̀ máa wà okay, máa pure.
But ah, mo máa miss ẹ. Ah, Akin, mo máa miss ẹ gan, like seriously.
Èmi náà máa mi. Má worry, everything go dey okay.
Kò sọ̀rọ̀.
Wo tí má ṣe débẹ̀ báyìí, màá sáré ra fóònù kan yìí lọ.
Kò sọ̀rọ̀.
Selfie, anything.
Hey, hey, o jẹ́rìí ẹ̀, Yankee boy, oya dà, oya dà, dà, oya dà, oya dà, dà.
Màá máa ya everything. Ó ṣe, ó ṣe.
Ṣe ah, ọmọ máa miss ẹ gan. Yankee boy, oya, oya, let's go.
Yankee here come. New York City.
Oya.
Let's go there. Yankee Roscoe.
Yankee boy.
Yankee.
Bọ́dá mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mo rí mọ́mí girlfriend yín, Sister Aramide, wọ́n ti ya wèrè.
Ẹ́ ibo?
Mo rí wọn gbà tí mò ń bọ̀ báyìí báyìí báyìí. Ó tán ní ó ní problem. Èwo ní ti wèrè ń bẹ̀? Ẹ wo, ẹ wo, Ọlọ́run, mo rí wọn.
Èjìká òkun ẹsẹ̀. Èjìká òkun.
Moda South West Local Government, Minister of Resources, Minister of Industry, Minister of Commerce, Minister of Labor and Productivity.
Gbogbo ẹ̀ tí ẹ̀ ti wá sú mi, kí ni ìtumọ̀ gbogbo nonsense? Kí ló ti ẹ̀ ṣẹlẹ̀ nínú ilé gan-an? Ah, téèyàn bá lélẹ̀ lẹ́nìyàn arélè lọ́la, ó tiẹ̀ ti sú mi.
Ṣọlá pé ìyẹn ni pé o ṣì wà nínú ilé yìí, àmọ́ o ti lọ síbi tí mo rán ẹ sá.
Mi ò tíì lọ.
Kí ló ṣẹlẹ̀?
Báwo ni mo ṣe fẹ́ lọ? Bí mo ṣe múra lọ́wọ́ nínú sitting room ni Arámidé tún yaṣó gbogbo ilé lórùn bí sọ́kàwé. Ẹ wo, ó ti sú mi o, ó ti sú mi.
Arámidé tún yaṣó. Ọlọ́run máa ṣàánú báyìí, ó máa sú èmi náà. Kí ló fẹ́ kí n ṣe gan?
Ẹ lé wọn. Mú mi ẹ gbọ́ náà, kéèyàn má lè mú ọ̀rẹ́ yẹn wá sílé. Bó ṣe wà yẹn, tí ò bá yàgbẹ́, á bì, tí ò bá bì, á yaṣó, tí ò bá yaṣó, á gùfẹ̀, gbogbo ẹ̀ ló mọ̀ òórùn dání. Mọ́mì, ó ti sú mi, ẹ léwọ́ dànù.
Ok, Ọlọ́run á kọ́ mi máa ṣe.
Ọlọ́run tún kọ́ yín láti mọ̀ ṣe.
Ta ni mò ń wò?
Mọ́mì mi ni.
Ó ti o.
Mo ti gbádùn, ara mi ti yá.
Arámidé, unbelievable.
Mo ti wà ókè, mọ́mì.
Ah ah.
Ó ṣòkò ti wà ókè. Ara mi ti yá, mo ti wà ókè.
Ó ti o. Ó yá, fòsókè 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 kiri ẹ. Ah! Ọlọ́run máa ṣe wo. Arámidé, ara ẹ ti yá.
Mo ti wà ókè.
Ah! Ọlọ́run máa ṣe torí pé òun gbàdúrà o. Sọlá pé àbó òrí pé Ọlọ́run gbàdúrà. Ah! Ọlọ́run ò sì wò ó, jẹ́ àwọlé, jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé.
Ayé lógún, ayé lágbára.
Ìyá Ṣọlápé, ó ti wá tán báyìí póó. Mo pàdánù ilé, mo pàdánù ọmọ, mo pàdánù dúkìá, dúkìá tí mo ti fi gbogbo àárọ̀ ọjọ́ mi tí mo ti fi kó jọ, gbogbo ẹ̀ pátá báyìí ló ti bá fẹ́fẹ́ lọ.
Ọ̀rẹ́ mi, ó jẹ́ má ronú mọ́. Sórí tẹ́yìn ò bá kú, èèyàn á jẹran tó jẹrin lọ. Ọpẹ́ ni kò jẹ́ ká máa dún lọ́wọ́ Ọlọ́run. Sórí àwọn tó o ṣẹ̀, wọn máa bá ẹ fi ọwọ́ kékeré mu. Àwọn tó fi ohun gbogbo tó fi dúkìá ṣòfò, ilé tán, mọ́tò lọ sí i. Wọn ò sọ pé Kẹ́mi ìwọ pàápàá má sọnù. Ṣùgbọ́n jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣèbọ́ Ọlọ́run tiẹ̀ la ọ̀nà àbáyọ, a rí solution. Ọ̀pọ̀ èèyàn nírú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ ṣẹlẹ̀ sí tí wọn ò rí ọ̀nà àbáyọ. Ṣebí Arámidé ni mò ń wò lẹ́gbẹ̀ẹ́ yìí. Jẹ́ ká máa dúpẹ́. My baby.
Ẹ wo mọ́mí, ẹ ṣe mà. Màmí, ẹ wo, ẹ má sunkún mọ́, ẹ má ronú. Ní agbára Ọlọ́run, àní ní agbára Ọlọ́run, máa dirú, máa dìgbà fún yín. Ẹ dẹ̀ máa wá fẹ̀yìntì, ẹ máa jẹ oúnjẹ ọmọ. Ẹ dẹ̀ ní rí bànújẹ́ mọ́ láyé láyé. Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ kò jẹ́ ká máa dúpẹ́. Ṣe bẹ́ẹ̀ mi ni tí mò ń jupá, tí mò ń jusẹ̀. Ah, abẹ́ ti gbàgbé ni bí màá lè dìde. Ah, but I just thank God. Èmi sọ pé mo sick for 1 year and 3 months. Ah, hey, mo ṣọpẹ́ tèmi o, God.
Mo bẹ́ yọ̀, mo dúpẹ́ pé ààrẹ wà òkè. Ó wà òkè, I give glory to God. Ọlọ́run ṣe.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. God bless
Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ, ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ ni o, ṣe wá rí ẹ̀yin ọmọ yìí, Arámidé, Ṣọlápé, mo fẹ́ kí ẹ la etí yín sílẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ báyìí la máa fi ń ṣàríkọ́gbọ́n.
Ṣé ti yé wọn ní fi ọ̀rọ̀ ara wa ṣe àríkọ́gbọ́n. Ẹ kọ́gbọ́n nínú nǹkan tó ṣẹlẹ̀ sí ilé ayé o. Nínú gbogbo nǹkan tẹ́ bá ṣe ní ayé yín, ẹ má mú nǹkan ní nǹkan mọ́. Ẹ má fi ojú kòkòrò kó ọrọ̀ jọ ní ọ̀nà ẹ̀tọ́. Kẹ́ ẹ jálé onílé, kẹ́ fi bo tiyín. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ sí yín o. Torí èmi rí ọ̀nà àbáyọ báyìí. Ó ṣeé ṣe kẹ́yìn má rọ̀nà àbáyọ. Oore ọ̀fẹ́ olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣé gbọ́n nǹkan tí mo sọ fún yín? Ẹ fi sí ọwọ́ òsì yín báyìí. Kẹ́ má ṣe kíni? Ẹ má fi jẹun o. Ẹ má jẹ́ kí ojú yín kó wọ nǹkan oní nǹkan débi tẹ́ fi máa mú un. Ẹ má jẹ́ kí tọ́rọ́ onítọ́rọ́ kó papọ̀ mọ́ sísè tí yín. Tó bá dẹ̀ papọ̀ báyìí kíá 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 báyìí, kẹ́ yọ kúrò ńbẹ̀. Ah! Hey! Àbẹ́mi náà kọ́ ni. Tí ẹ bá sọ pé ẹ máa róore ọ̀fẹ́ bíi tèmi, tí ò wá sórí ọ̀fẹ́ ńkọ́? N tó wà lẹ́yìn ọ̀fà ńkọ́? Ojú ṣe jẹ́.
Ọ̀rẹ́ mi, ká ṣáà máa dúpẹ́. Ká ṣáà máa dúpẹ́, ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ ni o, èèyàn ní irú ẹ̀ ṣẹlẹ̀ sí.
Ọ̀rẹ́ mi, o ṣé gan, o ṣé. Bàbá, ẹ ṣeun bàbá.
Kẹ́pẹ́ fún wa.
Ẹ ṣé o.
Ṣé ẹ ti wá rí báyìí pé ìtàn wà?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ gbìyànjú bí ẹ ṣe ń ṣe glamour yìí, tẹ̀ ń fi àlọ́ òkè òkun àìṣe nǹkan kan. Ìwọ̀n yẹn kọ́ nìkan ló yẹ kẹ́ mọ́ ọ lò. Ọgbọ́n wo ni ìtàn tí ẹ gbé kalẹ̀? Ọgbọ́n wo ló kọ́ àwọn ọmọ? Ó ṣe pàtàkì púpọ̀.
Àwọ̀ fún àwọ̀, àwọ̀ fún àwọ̀, ohun tí o bá ṣe o, wàá gbèrè rẹ̀. Àwọ̀ fún àwọ̀, àwọ̀ fún àwọ̀, ohun tí o bá ṣe o, wàá gbèrè rẹ̀. Ohun tí o bá gbìn ṣe bóun wá kórè. Ohun tí o bá ṣe ò nílé ayé wá gbèrè rẹ̀. Àṣesílẹ̀ o, mo lóhùn làbọ̀ wá bá. Ohun abágbélé ayé ṣe, a ó gbèrè rẹ̀. Àwọ̀ fún àwọ̀, àwọ̀ fún àwọ̀, ohun tí o bá ṣe o, wàá gbèrè rẹ̀. Ṣe rere torí ọ̀la, ṣe rere torí ọ̀la o, ṣe rere torí ọ̀la. Ilé ayé ó gbẹ̀gẹ́, ó lógun, ó gàgán o, ṣe rere torí ọ̀la. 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 Ayé lógun, ayé lágbára, Elédùà, ìwọ ló lè gbà nìyẹn. Ayé lógun, ayé lágbára, Elédùà, ìwọ ló lè gbà ní o. Ọ̀rọ̀ ayé ó tojú sú mi, kò sí sinmi fún